Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀ o, agbára bàbá pọ̀, agbára tóbi jù pọ̀, òun ló mú wa bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tó tún mú wa rí ọjọ́ tó gbẹ̀yìn rẹ̀ láyọ̀ àtàlàáfíà o. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, òun ló pa wá mọ́. Agbára Ọlọ́run pọ̀, òun ló ń ṣọ̀nà wa ní rere. Agbára Ọlọ́run pọ̀, òun ló mú wa sùn láyọ̀. Agbára Ọlọ́run pọ̀, òun ló ń dáàbò bò wá. Agbára Ọlọ́run pọ̀, òun ló ń jí wa sínú ògo. Agbára Ọlọ́run pọ̀, òun ló ṣe gbogbo ọ̀nà wa ní rere o. Agbára Ọlọ́run pọ̀, agbára bàbá pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Jésù pọ̀, agbára Ọlọ́run pọ̀, òun ló ń pèsè fún wa nígbà gbogbo. Agbára Ọlọ́run pọ̀, agbára Jésù pọ̀, òun ló ń tán àní wa lójoojúmọ́. Agbára Ọlọ́run pọ̀, agbára Jésù pọ̀, òun ló ń ṣẹ́gun fún wa níwájú gbogbo ogun tá a lè rí àyí tá a lè rí. Agbára Ọlọ́run pọ̀, agbára Jésù pọ̀, òun ló ń dá wa láre níwájú gbogbo àfẹnisùn pátápátá o. Agbára Ọlọ́run pọ̀, agbára Jésù pọ̀, òun ló ń fún wa lálàáfíà tí kò ṣe é díyelé, tẹnikẹ́ni kò lè gbà lọ rárá rárá o. Agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Kò ságbára tó dàbí ti Jésù láyé àti ní ọ̀run. Kò ságbára tó dàbí ti bàbá. Agbára tó ń gbé ní ró, tó gbé ní ga, tó ń sọ ní daṣẹ́gun jùlọ. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ Jésù. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ Jésù. Agbára tí ń wo ní sàn bẹ nínú ẹ̀jẹ̀. Agbára tí gbanilà ń bẹ nínú ẹ̀jẹ̀. Agbára tó ń gbé ní ga ń bẹ nínú ẹ̀jẹ̀.
Agbára tó ń dáni láre ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Oh. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. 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 Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ayérayé bàbá rere mọ̀ ni. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọba tó mú wa rí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí láyọ̀ àtàlàáfíà, tó tún mú wa rí ọjọ́ tó gbẹ̀yìn rẹ̀ ní ayọ̀ àtàlàáfíà pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún tó ga tí kò láfiwé, tí kò láfijọ́ o. Ẹ jẹ́ ká jọ gbé bàbá yín ga, ká jọ yìn lógo. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ tó fi dì mú láti lè rìn àrìn èyí ló jẹ́ ká ráàyè láti lè sọ wípé ògo ìyìn ọlá ni fún bàbá o. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà, àtóbi jùlọ. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Gbogbo agbára ayé lọ́run o, gbogbo agbára tí ń wo nísàn o, gbogbo agbára tí ń gbani là o, gbogbo agbára tí ṣẹ́gun fúnni, gbogbo agbára tí sọ̀rọ̀ ní dayọ̀ o, gbogbo agbára tí fúnni ní ìsinmi ayọ̀, gbogbo agbára tí fúnni láǹfààní láti rógo lò ó, gbogbo agbára ìdániláre o. Jésù Olúwa wa o, lọ́wọ́ rẹ ló wà o, nàní lọ́wọ́ rẹ ló wà. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà. Gbogbo agbára sẹ́ tí ń sọ ní daṣẹ́gun o. Gbogbo agbára tí ń múni ṣàṣeyọrí ayọ̀. Gbogbo agbára tí ń múni àríyege nígbà gbogbo. Gbogbo agbára èyí tí ń gbé ni lórí sókè nínú ògo tó ga jù lọ. Gbogbo agbára tí ń fàyè gbani níbi gíga, níbi tí àwọn kan ti sọ wípé kò sáàyè fún ènìyàn láti ṣe rere o. Gbogbo agbára èyí tí ń lànà ire ayọ̀ ògo fún ènìyàn tó gbà Ọlọ́run gbọ́. Gbogbo agbára èyí tí kì í jẹ́ ènìyàn rí ìjákulẹ̀ àṣetì rárá rárá o. Gbogbo agbára èyí tó mú ní ṣe àṣeyọrí ayọ̀ tó lógo tó ga jùlọ o. Jésù lọ́wọ́ rẹ ló wà o, bàbá lọ́wọ́ rẹ ló wà. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà. Jésù lọ́wọ́ rẹ ló wà o, àní lọ́wọ́ rẹ nìkan ló wà o. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà. Kò sí lọ́wọ́ aláwọ̀ o, kò sí lọ́wọ́ adáhunṣe o. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà. Kò sí lọ́wọ́ àjẹ́ o, kò sí lọ́wọ́ èmèrè rárá o. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà. Kò sí lọ́wọ́ ìmáàmù, kò sí lọ́wọ́ dàda ni rárá.
Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ àfà o, kò sí lọ́wọ́ onítìrà rárá. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ pásítọ̀, kò sí lọ́wọ́ wòlíì rárá o. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ aláfọ̀ṣẹ o, kò sí lọ́wọ́ òrìṣà kankan rárá. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ Sátánì, kò sí lọ́wọ́ ìjọba òkùnkùn kankan. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o, Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà ṣẹ́. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Ló ṣe sọ wípé máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, ọba ayérayé o. Máa jọba lọ, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá àgbà. Máa jọba lọ, ẹlẹ́rù níyìn ológo dídán. Máa jọba lọ, ọba àwímáyẹ̀hùn. Máa jọba lọ, ológo tó ní gbogbo ògo. Máa jọba lọ, èmi ni má ṣe bẹ̀rù rárá. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tẹ́nikẹ́ni kò lè ṣẹ́gun. Ìjọba rẹ̀ tù mí lára o. Máa jọba lọ, Olúwa, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, ọba títí láé o. Máa jọba lọ, aláṣepé ohun rere gbogbo. Máa jọba lọ, ọba tí kì í ṣàṣetì rárá o. Máa jọba lọ, Ọlọ́run kìkì ògo ìyìn ọlá. Máa jọba lọ, àtinilẹ́yìn òtítọ́. Máa jọba lọ, ọba tí kì í dojú tì ní rárá. Máa jọba lọ, ìwọ tí kì í jáni kulẹ̀ nígbà kọ̀ọ̀kan. Máa jọba lọ, ọba ológo jùlọ. Máa jọba lọ, ìwọ Ọlọ́run òtítọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ. Máa jọba lọ, ọba tí kì í dalẹ̀ májẹ̀mú. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéyé o. Máa jọba lọ, ọba ayérayé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ọba ayérayé. Ìwọ tí ẹnikẹ́ni ò lè ṣẹ́gun, tógunkógun ò lè borí. Ìwọ ọba tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo ọ̀rọ̀, tó sì jọ́tọ̀ sí gbogbo ọ̀rọ̀ rẹ fún títóbi rẹ nínú ayé mi. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó mú mi bẹ̀rẹ̀ ní àtàlàáfíà, ó tún mú mi rí ìparí rẹ̀. Gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ lọba tó ń ṣàṣeyọrí nínú ayé mi, tó sì mú mi rí àìní àti nígbà tó sì dá mi láre nínú rẹ̀. Baba, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run atóbi jùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ògo ni forúkọ rẹ, ìbẹ̀rẹ̀ àtòpin mímọ́, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run tó ń jẹ́ èmi nínú èmi ni, alágbára jùlọ, aláṣepé ayọ̀. Ìwọ Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin, agbára rẹ àti títóbi rẹ, àánú àti oore-ọ̀fẹ́ rẹ, ó fi mú mi bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó tún mú mi rí gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí ní àtàlàáfíà, ó tún bùkún mi ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ìwọ ṣe gbogbo ti tèmi di rere, ọ̀nà mi ìwọ ṣe ní rere, ìwọ níjà mi ò jẹ́ kó já sí ìbùkún àti ìgbéga. Bẹ́ẹ̀ ni ìwọ kò fi mí sílẹ̀ ní èmi nìkan, bẹ́ẹ̀ ni ìwọ kò já mi kulẹ̀, ìwọ kò dojú tì mí. Bẹ́ẹ̀ ni àní ìwọ tún mú mi rí ọjọ́ tó tún gbẹ̀yìn rẹ̀ nínú àtàlàáfíà nípa agbára àti àṣẹ rẹ. Ìjọ pé pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára, ìwọ tún mú mi jáde nínú rẹ̀ nínú ògo tó ga tó tóbi jùlọ tẹ́lẹ̀ gbé tán láti wọ ọdún tuntun rẹ̀ láti lọ ṣe, láti lọ rógo nípa agbára àti àṣẹ rẹ. Mo yìn ọ́ o Bàbá mi, gba ọpẹ́ àti ẹ̀mí fún gbogbo àwọn ẹ̀kọ́ rẹ tí wọ́n fi bọ́ mi ní gbogbo ìrìn àjò ṣe, èyí tó sì lápẹẹrẹ, tó sì kópa nínú ayé mi, tó sì mú kí ayé mi kó tún fọ̀nà ògo àti máa lọ. O ṣé Bàbá mi mímọ́, ìyìn ni forúkọ rẹ fún gbogbo àwọn ọ̀lẹ̀kùn rẹ, ọ̀lẹ̀kùn ògo tí wọ́n ṣe, bàbá, gba ọpẹ́ àti ìyìn. Mo yìn ọ́ Bàbá mi mímọ́ fún ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ àti títóbi rẹ àti dẹ́mi rẹ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní ọ̀tun àti ní Láti mọ jẹ́ alákòóso gbogbo, láti mọ jẹ́ olùdarí gbogbo, láti mọ ìfọwọ́láyé, láti mọ fi tóbi rẹ hàn, àì láti mọ bùkún ayé mi, láti mọ bùkún iṣẹ́ mi, láti mọ bùkún gbogbo ìṣèjẹ mi, àì láti mọ dẹ́rù kọ̀ọ̀kan wáyé yẹn gbogbo àwọn tí wà níbi àti gbogbo àwọn tí ó ń gbọ́ àti wọ́n wà. Ògo, ògo, ògo yìí forúkọ rẹ. Òṣìṣẹ́ Ọlọ́run àánú, òṣìṣẹ́ Ọlọ́run rẹ̀ ọ̀fẹ́, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́ olùgbà yìí tó kó òun gbogbo sì mọ gbogbo láláyà àti láláyà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 45, ẹsẹ̀ 25 dé 28. Genesis orí 45, ẹsẹ̀ 25 dé 28. Wọ́n sì gòkè láti ilẹ̀ Egypt lọ, wọ́n sì dé ọ̀dọ̀ Jákọ́bù bàbá wọn ní ilẹ̀ Kénáánì. Wọ́n sì wí fún un pé Jósẹ́fù ń bẹ láàyè síbẹ̀, òun sì ní baálẹ̀ gbogbo ilẹ̀ Egypt. Ó sì rẹ Jacob dé inú nítorí tí kò gbà wọ́n gbọ́. Wọ́n sì sọ ọ̀rọ̀ Jósẹ́fù gbogbo fún un tí ó wí fún wọn. Nígbà tí ó sì rí kẹ̀kẹ́ ẹrù tí Jósẹ́fù rán wá láti fi mú lọ, ọkàn Jákọ́bù bàbá wọn sọjí. Israẹli sì wí pé, ó tó, Jósẹ́fù ọmọ mi bẹ láàyè síbẹ̀, èmi yóò lọ kí n sì rí kí èmi kí ó tó kú. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí òní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Ta ni ẹni náà tó ní kí àwọn òbí mi mọ́ láyọ̀, mọ́ nísinmi tàbí jẹun ọmọ? Ọlọ́run láìsí àánú fikú lé wọn kúrò lórí àlàyé, fikú lé wọn kúrò láyé. Ẹni yòówù kó wù kó jẹ́, wò tẹnumọ́ dáadáa pẹ̀lú gbàgbọ́ tó múnádóko, pẹ̀lú ọkàn kan, gẹ́gẹ́ bí ọmọ rere tó mọyì òbí, gẹ́gẹ́ bí ọmọ àyìn tó ní ìbẹ̀rù Ọlọ́run kan, gẹ́gẹ́ bí ọmọ tó jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run. Gbọ́, fi ìgbàgbọ́ pẹ̀lú gboyà pẹ̀lú inú kan sọ wípé kéde, ta ni ẹni náà tó ní kí àwọn òbí mi kí wọ́n má láyọ̀, tó ní kí àwọn òbí mi kí wọ́n má nísinmi, tó ní kí àwọn òbí mi kí wọ́n ní jẹun ọmọ àbí kí wọ́n má jẹun ọmọ? Ọlọ́run láìsí àánú fikú lé wọn kúrò láyé. Ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ìjọba yòówù kó wù kó jẹ́, fikú lé wọn kúrò láyé. Dandan ni kí Ọlọ́run kó fikú lé wọn kúrò láyé, nítorí pé kí ni? Wọn ò fẹ́ ọ fún un re. Nítorí pé kí ni? Wọn ò fẹ́ àwọn ọmọ rẹ fún un re. Nítorí pé kí ni? Wọn ò fẹ́ ìran rẹ fún ire. Yẹn pé wọn ò fẹ́ ògo fún ayé rẹ, wọn ò fẹ́ ògo fún àwọn ọmọ rẹ, wọn ò fẹ́ ògo àní fún àwọn ìran èyí tí ó ti pàṣẹ jáde. Ní tó bá fi mú tí ó ṣe kí ni, tí ò fẹ́ káwọn òbí rẹ kí wọ́n láyọ̀, kí wọ́n fẹ́ káwọn òbí rẹ kí wọ́n ní ìsinmi, tí wọ́n fẹ́ káwọn òbí rẹ kó jẹun ọmọ. Yálà olówó lọ́wọ́, olówó lọ́wọ́, yálà oní ọlá, oní ọlá, ojú gbogbo jẹ́ kó ní oníkóni, ṣùgbọ́n níwọ̀n bá tó bá jẹ́ wípé kí ni àǹfààní àti tọ́jú àwọn òbí rẹ̀ àti pé àwọn òbí rẹ̀ kí wọ́n jẹun ọmọ, kí wọ́n láyọ̀, kí wọ́n ní ìsinmi kò bá ti ṣe fún wọn, gbọ́ bẹ́ẹ̀ ni tí ò ní kankan náà ni o. Ogun tó sì ń jà àwọn òbí rẹ̀, mọ́ gbàgbé, ìwọ náà ń ṣe kí ni, ó ń jà ìwọ náà. Àpẹẹrẹ láàárín nínú ayé Joseph. Gbọ́ ohun tí ẹsẹ̀ Bíbélì sọ ní ẹsẹ̀ 27, ó ní wọ́n sì sọ ọ̀rọ̀ Jósẹ́fù gbogbo fún un tí ó wí fún wọn. Nígbà tí ó sì rí kẹ̀kẹ́ ẹrù tí Jósẹ́fù rán wá láti fi mú un lọ, ọkàn Jákọ́bù bàbá rẹ̀ sọjí. Kí ló dé tí ọkàn Jákọ́bù bàbá fi sọjí? Yẹn ni pé níjọ́ kìíní àná tí wọ́n ti ta Joseph sóko ẹrú, tí wọ́n á mú aṣọ tí bàbá rẹ̀ rán fún un ní aṣọ láàbára ni, tí wọ́n lọ fi ẹ̀jẹ̀ ẹranko yí, tí wọ́n lọ mú lọ fún bàbá rẹ̀ wípé kí ni, ẹranko burú ti pàjẹ́. Àtìgbà yẹn lọ́kàn Jacob ṣe kí ni, ó ti kú. Ó wà láyè bí aláìsí láyè. Lóòótọ́ ó tún bímọ míì èyí tó ṣe kí ni, tó jẹ́ àbúrò Joseph, ṣùgbọ́n ìyẹn ẹ̀bùn ẹ̀ tí ń pè kí ni mo pọ̀ kọ rẹ̀ tó wàá rí ìmọ̀ràn tó kọ rẹ̀, á rí i pé kí ni, pẹ̀lú gbogbo eléyìí síbẹ̀síbẹ̀ ọkàn Jacob kò ṣe kí ni o, kò sọjí. Inú Jacob kò dùn, ayọ̀ rẹ̀ kò kún. Gbọ́, bóyá ìwọ ni ta lọ́mọ, bóyá èmi ni ta lọ́mọ nínú wa léṣe, ebi kọ́ nìkan ni àwọn òbí mi bí.
Ṣé ìwọ nìkan làwọn òbí rẹ bí? No, nínú wa ta ni ológo náà tí ó yẹ kó sí kíni, tó yẹ kó múná àwọn òbí rẹ̀ dùn, àbí mú àìsinmi bá àwọn òbí rẹ̀, àbí mú kí àwọn òbí rẹ̀ kó jẹun ọmọ ìjẹ́ pé kíni àjẹkalẹ̀ pẹ̀lú ayọ̀, pẹ̀lú dùn, pẹ̀lú àlàáfíà. Jẹ́ pé àwọn kan sọ pé kíni, nítorí pé wọ́n fẹ́ fogun já àwọn òbí wọ́n sì tàkó, wọ́n sì mú wọ́n mú ra ayé níbẹ̀, wọ́n lọ sójà dàkúdà. Joseph lọmọ ológo tọ́lọ̀ ń fẹ́ lò láti fi gba gbogbo ìdílé rẹ̀ là. Bóyá àwọ ni, bóyá èmi ni, ta ló mọ̀? Èyí tí tó fi jẹ́ pé kí ni, o gbọ́dọ̀ túra, ó lè mọ̀, ìyìn lè mọ̀, kò sẹ́ni tó lè mọ̀ ta ní í ṣe. Nítorí Ọlọ́run nìkan ṣoṣo ló fi ní mọ́ lọ́mọ̀. Ìtọ́lọ̀ fi ju ènìyàn lọ, kì í fi àwọn àṣírí kankan wọ̀nyí kò fi hàn yàn. Àwọn kọ̀ọ̀kan ni mo fi hàn. So bóyá nítorí títí èmi tí mo jólógo nínú ìran mi, bóyá nítorí títí tó jólógo nínú ìran mi, nínú ìran wa lọ́fà tí ogun yẹn fi jà àwọn òbí wa. Wo mọ́ tura lẹ̀, faraya pẹ̀lú ọkàn kan, pẹ̀lú inú kan, pẹ̀lú gbàgbọ́ tó múnádóko. Ọlọ́run láìsí àánú fi kú lé wọn kúrò láyé. Gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́, agbá yòówù kó wù kó, ìjọba yòówù kó wù kó tó sọ pé kí ni àwọn òbí mi ò ní ní ìsinmi, àwọn òbí mi ò ní láyọ̀, àwọn òbí mi ò ní jẹ́ wọn mọ́. Nítorí pé kí ni, ìwọ gbọ́dọ̀ jẹun ọmọ, o gbọ́dọ̀ ní ìsinmi, o gbọ́dọ̀ láyọ̀ ní gbogbo ọjọ́ ayé rẹ, lórí ọ̀rọ̀ ara rẹ, lórí àwọn ọmọ rẹ pẹ̀lú. Tó fún ìdí èyí, o gbọ́dọ̀ lè jà fún àwọn òbí rẹ kí wọ́n ní ìsinmi, kí wọ́n sì láyọ̀, kí wọ́n sì lè jẹun ọmọ. Èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Àtìgbà tí àwọn òbí ẹni bá ti wà nínú wàhálà àti inú ìdààmú, wo bí ẹni tó ti kú ni wọ́n ń rí. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n bá bọ́ nínú ìdààmú àti wàhálà wọn, wọ́n ń di ààyè padà. Jacob di ààyè padà ìjọ tó gbọ́ wípé kí ni Joseph sì wà láàyè. Tó bá lọ wọnú Genesis 37 láti 31 dé 34, ó rí ìtọ́sọ níbẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ Jacob àti gbà yẹn tí wọ́n ti mú ìròyìn búburú wá fún Jacob yẹn ni Jacob ti kíni, kò ti gẹ̀tì ara rẹ̀ mọ́, kò ti rójú tara rẹ̀ mọ́, ó ti di pàṣípàṣí, kò ti láyọ̀, kò ti ní ìsinmi mọ́. Ìpòrú ọkàn, ìbànújẹ́ ọkàn, àárọ̀, ọ̀sán, alẹ́, oúnjẹ tirẹ̀, ó ń jẹun bí aláìjẹun. Nítorí pé kíni, ẹni tó yẹ kó jẹ́, ẹni tó yẹ kó fún un lóúnjẹ ọmọ jẹ gangan gangan gangan, wọ́n ṣe kíni o, wọ́n ti ṣe bí wọ́n ti ṣe báṣubàṣu. Sọ mọ̀ bóyá nítorí títí ẹni àwọn òbí rẹ̀ ò fi láyọ̀, bóyá nítorí títí ẹni àwọn òbí rẹ̀ ò fi ní ìsinmi, bóyá nítorí títí ẹni àwọn òbí rẹ̀ ò fi róúnjẹ ọmọ jẹ, bóyá nítorí tèmi ni, ta ló mọ̀? Gbọ́, ọ gbọ́dọ̀ lè dìde pẹ̀lú ọkọ̀ọ̀kan, mo gbọ́dọ̀ lè dìde pẹ̀lú ọkọ̀ọ̀kan, mo gbọ́dọ̀ finú kàti gbàgbọ́ àtọ́ga tó múnádóko, wọ́n náà gbọ́dọ̀ finú kàti gbàgbọ́ tó múnádóko láti fi ké pe Ọlọ́run wípé àní ogun tó sọ pé káwọn òbí mi ọmọ ní ìsinmi, kọ́ mọ̀ láyọ̀, kọ́ mọ̀ jẹ́ ọmọ ni Olúwa, láì sí àánú fi kú lé wọn kú lẹ́yìn tó pé irú ogun bẹ́ẹ̀, ogun tí wọ́n fẹ́ pa odidi ìran kan tí wọ́n fẹ́ ba ìran kan jẹ́ nìyẹn. Ogun tó bá tógun bá ti já òbí, ìgbà ọ̀nà dà tí ogun yóò fi ní máa ràn lọ́wọ́lọ́wọ́. Àwọn ogun tí ń jà gbogbo ènìyàn lónìí tọkọ bí ogun ìsìn náà kì í ṣe ogun ìsìn, ogun àjòjì ti pẹ́ nìyẹn. Nítorí pé àwọn ọ̀ràn kan bẹ ní ìṣáájú tí wọn ò náfààní àti ṣẹ́gun yẹn lọ́fà tó gun yẹn fi ń ra àwọn tí wọ́n ń tẹ̀lé títí tó fi dórí títí èmi àti ẹ. Kọ̀wáyé kógun yẹn kọ́ mọ tẹ̀síwájú. Ìdí tó fi jẹ́ pé kí ni èmi àti ẹnì kọ̀ọ̀kan wa a gbọ́dọ̀ dojúkọ àwọn ogun yẹn láti mú kí ogun yẹn kó bàjẹ́, láti mú kí ogun yẹn kó dópin, kó jẹ́ pé kí ni látòrí àwọn òbí wa, àdórí títí wa àtàwọn ọmọ wa, àyípadà rere yóò ṣe kiri, yóò dé. Gbọ́, nígbà tí Jacob mọ̀ pé kí ni Joseph wà láàyè, ọkàn rẹ̀ sọjí, ọmọ padà lọ sí kéde sí ilẹ̀ Egypt. Nígbà tí wọ́n débẹ̀, àyè gbà wọ́n. Gbọ́ ohun tí Jacob sọ, ó ní wọ́n lọ, wọ́n ó sì rí nísinsìnyí wọ́n wá sí ẹjọ́ mẹ́rin yẹ pé ó ti fẹ́ kú, ó ti yẹ kó ti kú tipẹ́, ṣùgbọ́n nítorí kí ni, nítorí ìdààmú àti ìfòòró ọkàn rẹ̀ kò ṣe kí. Ṣùgbọ́n nígbà tó gbọ́ ìròyìn ayọ̀ yìí, ó rùn sísẹ̀ mọ́ pé òun ó kúkú ayọ̀ nìyẹn. Òtọ́ túmọ̀ sí pé tóbi rẹ̀ ọ̀bà ní ìsinmi tó bá fi lè kú, tóbi rẹ̀ ọ̀bà láyọ̀ tó bá fi lè kú, ikú oró ló kù. Wọ́n lè mọ́ pa á nípa ikú oró, ṣùgbọ́n àìní ìsinmi yẹn pé wàhálà wà sínú wàhálà kan bónú àti ìdààmú kan bónú àti ìfòòró kan bọ́ sínú ìfòòró kan àti àláyọ̀ ànáfààní àti jẹun ọmọ ló bá fi kú, ikú oró lòbí rẹ kú, ikú oró lòbí mi kú, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí ni tó fi jẹ́ gbọ́dọ̀ sí kíni kálukú wa A gbọ́dọ̀ lọ dojúkọ gbogbo ogun tó ní kí òbí ẹnì kọ̀ọ̀kan wa kó má ṣe kíni o, kó má láyọ̀, kó má nísinmi, àì kó má jẹun ọmọ. Fi ìtara gbà á. Oríire ni fún ọ wípé kí ni kó ogun ṣẹ́ lórí àwọn òbí rẹ, kí wọ́n dẹni tó láyọ̀, kí wọ́n dẹni tó nísinmi, kí wọ́n dẹni tó ń jẹun ọmọ. Oríire ni fún mi kó ogun ṣẹ́ nípasẹ̀ tèmi lórí àwọn òbí mi wípé kí wọ́n dẹni tó láyọ̀, kí wọ́n dẹni tó nísinmi, kí wọ́n dẹni tó jẹun ọmọ. Tó bá ṣẹ́ lórí àwọn, ṣẹ́ lórí ayé tèmi náà, kì wá sí lórí ayé tèmi nìkan àti gbogbo àwọn yòókù tàjọ jẹ́ ọmọ. Tèmi nípasẹ̀ Joseph nìkan ni gbogbo àwọn yòókù rẹ̀ wọ́n ti bọ́ lọ́wọ́ ìyàn tó mú nígbà yẹn. Wọ́n sì dẹni tó ṣe kíni, tó ń gbé lálàáfíà, tí wọn ò ṣe làálàá àti ìdààmú kankan mọ́. Kí ló burú mẹ́ta pé nípasẹ̀ tiẹ̀ náà àti àwọn òbí rẹ̀ àti àwọn yòókù rẹ̀, yálà àbúrò àti àwọn ẹ̀gbọ́n gbogbo, wọ́n bá bọ́ nínú gbogbo tí ń ṣe ìyàn àti ìdààmú àti ìfòòró tí ìtẹ̀síwájú rere ó dé bá gbogbo ènìyàn? Kí ni tó burú ẹ̀? Kì í ṣe tó burú. So máa wò ó wípé kí ni, ṣé ìwọ wá, ṣé ìwọ nìkan? No, no, no. Ọ̀rọ̀ pé ìwọ nìkan kọ́. Táyé pé ìwọ lọ́nà bá fẹ́ lò, gbà kọ́lọ́hun kó lò bó tó àti bó ṣe yẹ. Kì í ṣe tó burú. Joseph, wo Joseph, kọ̀kọ̀ kí Ọlọ́run kó lò láti pé kí ni kó wọn gba ìlú òun, ìdílé òun rà àti ẹbí òun rà. Wàá wo gbogbo ilé náà. Kì í ṣojú bọ̀rọ̀ náà ni Joseph ṣe kí ni o, ó fi ṣàṣeyọrí o. Tó bá rí, wọ́n mú Joseph, wọ́n jù sínú kòtò, inú kòtò wọ́n tà sóko ẹrú, àtòkò ẹrú wọ́n tà sóko ẹrú, wọ́n á bọ́ sọ́dọ̀ Fáráò, ààrẹ Egypt. Láti ibẹ̀ náà wọ́n tún ṣe kí ni, ó tún di ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n kí ló fún Joseph ní àṣeyọrí? Ohun yẹn tó yẹ kí èmi àti ẹ ká wádìí, ká sì dì mú, ká sì mọ̀ gbé ṣiṣẹ́ lé lórí. Òun náà ni pé kí ni, rírìn déédéé níwájú Ọlọ́run, kíké pe Ọlọ́run láìsí ní àṣẹ rẹ̀, gbígbé nínú ìfẹ́ Ọlọ́run, rírántí òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run. Èyí tí Joseph ṣe nìyẹn o, tó fi ṣàṣeyọrí. So èmi àti ẹ náà, kálukú wa a lè ṣàṣeyọrí, ṣùgbọ́n láì jẹ́ pé a bá rí, kálukú wa bá rìn déédéé níwájú Ọlọ́run, láì jẹ́ pé kí ni a bá ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, láì jẹ́ pé kí ni a bá jólóòtọ́ àbí à ń ké pe Ọlọ́run láìsí mẹ́sà, láì jẹ́ pé a bá ń sàsọ̀ nínú òfin yẹn pé à ń rántí àti ń sàsọ̀ nínú àti mú àṣìṣe. Eléyìí yóò lè díẹ̀ o. Nítorí pé kí ni ogun tó tà ń sọ nípa rẹ̀ kì í ṣogun tí ẹ̀ lè fi idà, ọkọ̀, ìbọn àbí tí ẹ̀ lè mọ dẹ̀yàn sí, tí ẹ̀ lè kó sọ́jà lọ bá o. Àwọn ogun tó yẹ pé Ọlọ́run gangan fúnra rẹ̀ ló lè jà fún ènìyàn tí ó sì ṣẹ́gun. Wo, Ọlọ́run ló jà fún Joseph. Joseph borí o. Joseph daṣẹ́gun o. Tí ẹ bá sọ Ọlọ́run tó jà fún ni, kò lè borí o, kò lè ṣẹ́gun o. Jacob kò bá kú ikú oró, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run jà fún Joseph, kò kú ikú oró. Nípasẹ̀ Joseph, ọkàn bàbá rẹ̀ sọjí, ẹ̀mí rẹ̀ sọjí padà, ó jẹ, ó kún fún ayọ̀, ó ní ìsinmi ayọ̀, ó jẹun ọmọ, ó kúkú àlàáfíà. Ìwọ náà ńkọ́? Ṣé o ṣetán? Mo tiẹ̀ gbàgbọ́ nínú rẹ̀ pé o ti ṣetán láti pé kí àwọn òbí rẹ kí wọ́n ní ìsinmi ayọ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí jẹun ayọ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí kún fún ayọ̀, kí wọ́n sì di kíni, kí wọ́n pẹ́ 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 lórí ara ìbò táyì bó ti yẹ, kí wọ́n sì dẹni tó ṣe kíni, tó ń sùn láyọ̀ àtàlàáfíà. Ìjẹ́ pé kíni yóò mú kí ìwọ náà gbogbo ọjọ́ ayé rẹ̀ kó mọ kún fún ayọ̀, gbogbo iṣẹ́ mi kí mo kún fún ayọ̀, àti ìran tiwa àti àwọn ọmọ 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 wa ká mọ kún fún akẹ́ni kọ̀ọ̀kan mọ kún fún ayọ̀ àti ògo tó ga tó lógo jùlọ. Agbára àti okun àti ìmísí àti ọgbọ́n àti ìmọ̀ tí èmi àti ẹ nílò láti lè ṣe Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ ìrírí pípé níwájú Ọlọ́run, láti jẹ́ ẹni jẹ́ pé nípasẹ̀ tiẹ̀ òbí ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n ó jẹ́ ẹni tó daṣẹ́gun, tó daṣẹ́gun lórí gbogbo ogun tó ń dà wọ́n láàmú, tó ní kí wọ́n má sinmi, kí wọ́n má láyọ̀, kí wọ́n má jẹun ọmọ. Ìjẹ́ pé àwa tìkára wa náà, á tún kálukú wa, á jẹ́ ẹni tó ṣe kéde, tí ó jẹ́ ẹni tó kún fẹ̀rí àtólógo jùlọ, tó pé nípasẹ̀ mi, nípa àwọn òbí mi, àní wọ́n jẹ́ ẹni tó ní ìsinmi, wọ́n jẹ́ ẹni tó láyọ̀, wọ́n jẹ́ ẹni tó sì ń jẹun ọmọ, ìyípadà yóò sì dé bá wọn. Ìyẹn nìkan kọ́, nípasẹ̀ tèmi nínú, àní nínú ìdílé wa, àní mo jẹ́ gbogbo yẹn jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo. Ìwọ náà rí wípé bẹ́ẹ̀ náà ni fún ọ. Ọlọ́run kó ẹnì kọ̀ọ̀kan wa fún agbára àti ìmísí àti ìmọ̀ láti lè ṣe èyí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrànlọ́wọ́ àti òkè wá láti lè jẹ́ pé kí èmi gẹ́gẹ́ bí ẹnìkan nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ, kí àwọn òbí mi kí wọ́n ti pasẹ̀ mi di ẹni tó ní ìsinmi ayọ̀, kí wọ́n jẹ́ ẹni tó kún fún ayọ̀, kí wọ́n jẹ́ ẹni tó ń jẹun ọmọ. Ìtọ́ jẹ́ pé kí ni ògo sì bẹ̀rẹ̀ sí jẹ́ tirẹ̀, àní rere tó ga jùlọ yóò bẹ̀rẹ̀ sí gba ẹnu àwọn òbí mi àti tèmi gan pàápàá nínú àní ìran wa, àní èrè tó lógo jùlọ yóò bẹ̀rẹ̀ sí jẹ́ tẹnì kọ̀ọ̀kan. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, mo yìn Ọlọ́run ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún ẹ̀kọ́ iyebíye èyí tí o tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi lónìí, èyí tí ó sì fi mí lọ́kàn balẹ̀ pé pẹ̀lú agbára tó fi jẹ́ Ọlọ́run, nípa oore ọ̀fẹ́ àtàánú àti ìrànlọ́wọ́ rẹ, àìnípasẹ̀ ti tèmi, àwọn òbí mi di ẹni tó kún fún ayọ̀. Àwọn òbí mi di ẹni tó kún fún ìsinmi ayọ̀. Bẹ́ẹ̀ ni àní oúnjẹ ọmọ ó di ìrọ̀rùn fún wọn láti máa jẹ. Jẹ́ pé nípasẹ̀ tèmi pàkẹ́rẹ́, nípa oore ọ̀fẹ́ àtàánú orúkọ Jésù Kristi, àní nínú ìdílé wa, àti ìdílé wa, àní gbogbo wa, àní a di ẹni tó bẹ̀rẹ̀ sí rògòlò, a di ẹni tó bẹ̀rẹ̀ sí ṣe rere. Òdà má ti fún ó dópin ayé kọ̀ọ̀kan, ògo sì jẹ́ tiwọn lọ́dọ̀ bàbá ọmọ ṣe gba ọpẹ́ àti òbí ọmọ tó gbó ṣe gba ọpẹ́ àti ìbẹ̀rẹ̀ àti òpin gba ọpẹ́ àti ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ òṣìṣẹ́ ọba àwọn ọba mímọ́ yẹn gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n fi fi mí lọ́kàn balẹ̀ wípé gẹ́gẹ́ bí o ti ṣe ti Joseph ní rọ̀rùn, ìwọ ṣe tèmi náà ní rọ̀rùn. Nípasẹ̀ ti tèmi, àwọn òbí mi bọ́ lọ́wọ́ gbogbo ogun mọ́ nísinmi. Àwọn òbí mi bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣogun mọ́ láyọ̀. Àwọn òbí mi bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣogun mọ́ jẹun ọmọ. Bẹ́ẹ̀ ni ayé tèmi gangan ó bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣogun ìwàhálà àní ìdààmú àti ìfòòró. Mo jẹ́ tó ń kún fún èrè tó lógo jùlọ nínú ìbùkún rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ Ọlọ́run ayérayé, mo sọ wípé o ṣé. Èmi yìn ọ́ Ọlọ́run ọ̀gá ògo jùlọ, mo sọ wípé o ṣé. Èmi yìn ọ́ Ọlọ́run kìkì ògo kìkì, mo sọ wípé o ṣé. Èyí nípasẹ̀ fún ẹ̀kọ́ rẹ bí tí wọ́n fi kọ́ mi tó fi bọ́ mi tó sì fi mí lọ́kàn balẹ̀ pé gẹ́gẹ́ bí wọ́n ti ṣàṣepẹ́ nínú ayé Joseph ni, èyí jẹ́ pé nípasẹ̀ tiẹ̀, àní ọkàn Jacob sì tún sọjí padà, ẹ̀mí rẹ̀ sọjí padà, ó sì kún fún ayọ̀ tó ga tó lógo jùlọ, àní ó sì jẹ́wọ́ ọmọ ni. Bẹ́ẹ̀ ni àní wọ́n ṣàṣepẹ́ nínú ayé tèmi náà, èyí jẹ́ pé àní nípasẹ̀ tèmi náà, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní àwọn òbí mi, àní wọ́n bọ́ àní pátápátá lọ́wọ́ gbogbo ogun mọ́ nísinmi, wọ́n bọ́ gbogbo tí ń ṣogun àní mọ́ láyọ̀, wọ́n bọ́ gbogbo tí ń ṣogun mọ́ jẹun ọmọ, ayé wọn gbà yí padà rere ọ̀tun, ẹ̀rí tó lógo jọ àní ó kún ẹnu wọn, ayé tèmi gan pàpà ó kún fún ògo aláti bùkún àti gbígbà rẹ, ìpadà rí àyípadà rere ó dé bá ayé, bẹ́ẹ̀ ni ìtẹ̀síwájú ó jẹ́ tèmi nípa agbára àtàṣẹ rẹ. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìyìn ní forúkọ rẹ atóbi jùlọ, mẹ́ta lọ́kan, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, èmi àdéhùn bẹ̀rẹ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, títí ìbí ọmọ tí mo gbórúkọ ga ní orúkọ ti Jésù. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ lèmi ń kí, ìwọ lèmi ń kí, tèmi yìn Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, fún gbogbo ọ̀nà èyí tí wọ́n gbà ṣe àṣepẹ́ nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ. Ìjẹ́ pé kéde mo wọ inú ògo lọ, àìsíbẹ̀sí gbà mí ní gbogbo láti mọ̀ ṣeré gẹ́gẹ́ bí o ti ṣe ti Jósẹ́fù. Ìjẹ́ pé kíni, àní àwọn òbí mi, gbogbo ohun rere tí wọ́n ti sọ lọ́jọ́ tó ti pẹ́ ni, àní gẹ́gẹ́ bí láti ìsinmi ayọ̀ ni àti ayọ̀ ni, àní ó bẹ̀rẹ̀ sí tẹ̀ wọ́n lọ́wọ́ padà. Oúnjẹ ọmọ pẹ̀lú ayọ̀ tó ga tó lógo jùlọ, àní wọ́n bẹ̀rẹ̀ sí fi jẹ, pé jẹ́ pé láì àti láì kò yóò jọ wọ́n lẹ́nu, bẹ́ẹ̀ ni kì yóò korò lẹ́nu wọn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ògo, mo sọ wípé o ṣé. Mo yìn Ọlọ́run àtóbi jù, mo sọ wípé o ṣé. Mo ní ògo, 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 ìyìn, ọpẹ́ àti ọlá forúkọ rẹ. Èyí fún àṣepẹ́ tó ga tó lógo tí wọ́n ṣe nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n fi bọ́ mi ni. Èyí fún gbogbo iṣẹ́ ìgbà tí wọ́n ṣe nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n fi bọ́ mi ni. Ìjẹ́ pé àní ayé mi wọnú ògo lọ, àní gbogbo ọ̀nà, àní mo jẹ́ nítorí pé kíni àyè bẹ̀rẹ̀ sí nígbà láti mọ ṣe rere, àní gbogbo àní oríire bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi lọ́nà gbogbo, àní àyè bẹ̀rẹ̀ sí gbà láti mọ ṣe rere, àní mo jẹ́ ológo jọ nípa agbára àtàṣe ní orúkọ Jésù Kristi. Èyí jẹ́ pé kíni àní nípasẹ̀ tèmi, ó ìgbà ọ̀tun rere ó dé bá àwọn òbí mi ṣe, àní àwọn òbí wọn jẹ́ ẹni tó gbọ́ ìkúnkún fún ayọ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn ṣe. Bẹ́ẹ̀ ni àní wọ́n jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí jẹ́, wọ́n bẹ̀rẹ̀ jẹ́ tó bẹ̀rẹ̀ sí jẹun ọmọ nípa agbára àtàṣe nípò oore ọ̀fẹ́ àtàṣe tó ga jùlọ. Ìjẹ́ pé láì kì yóò korò, bẹ́ẹ̀ ni kì yóò jọ wọlé náà àti lẹ́la. Bẹ́ẹ̀ ni ìsinmi àti tó ga tó lógo jọ àní ó dé bá wa ní orúkọ Jésù Kristi. Ohun rere gbogbo àní tó ti sọnù bọ́ náà àní gbogbo títẹ̀ tó sọnù mọ́ ti pé àní gbogbo pátá ó ti dídá padà fún ìdílé ó ti padà ní orúkọ Jésù Kristi. Ó ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ bàbá, ẹ̀mí mímọ́, ọlẹ́ tóbi ọba àgbà ọpẹ́ àṣẹ. Ìjẹ́ pé ayé tèmi gan mú ní orúkọ Jésù nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ, ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú agbára àti àṣẹ nínú rere, àìní ògo ní gbogbo nípa àṣẹ rẹ, ìdààmú fòòró àìkò sí fún ìbá kò sí ní àfẹ́mọ́. Ó ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ẹ mọ̀ ìgbà ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ torí pé nípasẹ̀ ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n ti fi bọ́ mi, tó ti fi kọ́ mi, Mo di ẹni tó ń tinú ògo kan bọ́ ní ògo, ní ìgbéga bọ́ ní ìgbéga, ní ìbùkún bọ́ ní ìbùkún, àti ní oríire bọ́ sínú oríire. Ohun gbogbo tí ṣe tèmi, ó yá, ó bẹ̀rẹ̀ sí ní fọ̀n togotogo. Ìran rere gbogbo pátá tí ń ṣe ìran rere ayé mi pẹ̀lú ògo tó ga jù, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ayé mi ò tún jẹ́ àjò rẹ̀ ìmọ̀, ṣùgbọ́n àjò rẹ̀ wájú nínú ògo tó ga jùlọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìyìn ògo ní forúkọ rẹ, Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn fún oore ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ̀ mi, iye tí wọ́n fi bọ́ mi tó fi bọ́ mi rẹ̀. Ìjẹ́ pé ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, iṣẹ́ bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, oore tí gbogbo ṣe ti bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ìrẹ́rẹ́ pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, ayé mi bọ́ pátápátá tó sì dààmú, àìní mi ọmọ ìnira àti òṣì mọ́. Bẹ́ẹ̀ ni ìgbéga gbogbo ó bẹ̀rẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà gbogbo dàmí ó bẹ̀rẹ̀ sí yọrí sí rere, àní gbogbo rẹ̀ pátá àná bẹ̀rẹ̀ sí já sí rere, ó bẹ̀rẹ̀ sí já sí, ó bẹ̀rẹ̀ sí gbéga nípa àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀. Ògo ní forúkọ rẹ, Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo yìn ọ́, o ṣé Ọlọ́run aláàánú, mo yìn ọ́ Ọlọ́run ọ̀fẹ́ jùlọ, ètò pé nínú ògo tó ga jù, àdé bẹ̀rẹ̀ sí ní fọ̀n, nínú ògo tó ga jù, ẹ̀mí bẹ̀rẹ̀ sí ní pàṣẹ, nínú ògo tó ga jù, ẹ̀mí bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní ògo tó ga jùlọ, ẹ̀mí bẹ̀rẹ̀ sí ní lálùyọ. Bẹ́ẹ̀ ni ire ayé gbogbo àdé ó bẹ̀rẹ̀ sí tóbi lọ́wọ́, àní ire pátá gbogbo tó lógo tó ga jù, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣiṣẹ́ nípa agbára àti àṣẹ rẹ. O ṣé Ọlọ́run àánú, o ṣé Ọlọ́run ọ̀fẹ́, ètò pé kéde àní gẹ́gẹ́ bí àní ọgbọ́n àní sóòbí, mo jẹ́ ọmọ àwòkọ́ṣe, màá mú yangàn, àní fáwọn òbí mi láti mọ yin orúkọ rẹ, láti mọ gbórúkọ rẹ ga nígbà gbogbo, àní láti mú kí ayọ̀ ìgbàlà kó mọ jẹ́ tiwọn gbogbo, àní kí ìsinmi kó mọ jẹ́ tiwọn gbogbo, àní kó jọmọ kó sì mọ dùn lẹ́nu, àní kó mọ̀ sí kúrò, kó mọ̀ sí jóná, kó mọ̀ sí gbóná mọ́ lẹ́nu nígbà kankan. Ògo, ògo, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, o ṣé Bàbá mi mọ́. Èyí alátóbi gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, títí lè bí ọmọ tí mo gbórúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà. Gbọ́, mọ́ ń ṣàwàdà tí èèyàn bá ti wà, Ọlọ́run ò máa wàdà. Ọlọ́run ò ṣe kí ni, kò máa wàdà. So mú ohun gbogbo lọ́kùnkúndùn pẹ̀lú ìtara tó ga jùlọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ ju pé kí ni, ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ Ọlọ́run ojú rere, èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ, èmi ò ní ohunkóhun kan tí mo ní sọ níwájú rẹ ju pé kí ni, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Látòrí tèmi máa bójú wò látòkè wá, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ Ọlọ́run ìyọ́nú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù, Bàbá, ní gbogbo tí ṣe àṣírí mi nù, Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo agbára rẹ̀ tó fi jẹ́, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àwáwí kan kò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ ju pé kí ni, ṣàánú fún mi, Bàbá, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nítorí ògo àti ìyìn ògo rẹ, ìwọ tó ní ẹ̀jẹ̀, Bàbá, bójú rẹ látòrí tèmi, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi tí gbogbo apá tí mo sọ, ògo kó sì mọ jẹ́ kó jẹ́ tirẹ̀ nínú ayé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè ni mò ń béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé o, ẹ á mọ̀ ṣe fún mi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè mẹ́ta nìkan ẹ á mọ̀ ṣe fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Nítorí pé kí ni, nípasẹ̀ èyí lèmi ti lè di mímọ́ pátápátá ní gbogbo ọ̀nà mi. Nípasẹ̀ èyí lèmi ti lè jẹ́ pípé níwájú rẹ̀ Ọlọ́run. Nípasẹ̀ èyí lèmi ti lè bọ́ gbogbo tí ṣe ìdálẹ́bi àti ìfinisùn àti àwọn àkọsílẹ̀ mi pa gbogbo pátá. Nípasẹ̀ èyí ní gbogbo tí ń ṣe àìmọ́ àdára lè di fàtúntò kúrò ní ayé mi, ó sì lè di fọ́nù ayé mi, ó sì fẹ́ èmi sẹ́kọ̀ọ́ pátá. Èyí jẹ́ pé kí ni, èmi ó sì jẹ́ tẹ̀ pátá. Nípasẹ̀ èyí ni mo ti lè jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó dára, tó lágbára, tó lógo jùlọ, èyí tí ó sì mú tí sì ń fi ògo àti forúkọ rẹ̀, àti tí ó sì mọ mú kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àwùjọ, agbègbè àti àdúgbò àti orílẹ̀-èdè gbogbo àdìkọ́mọ kún fún ògo àti ológo rẹ̀ àti rere àti ìgbàlà rẹ̀. Nípasẹ̀ èyí, Ọlọ́run, ni mo ti lè jẹ́ ní ìdáláre, àti mo ti lè mọ ní ìdáláre gbà nígbà gbogbo, mo tún lè mọ pọ̀ ní ìdáláre rẹ̀. Èyí jẹ́ pé mi ó sì mọ ti lọ́ ọlábọ́nà nígbà gbogbo níwájú ìnẹ̀gbọ́ níbi gbogbo. Nípasẹ̀ èyí, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti ọ̀nà rere àti tènìyàn gbogbo, èmi ó lè mọ, èmi ó mọ rí gbà láìsí àti láṣà rẹ. Èyí tó jẹ́ pé kí ni, àní gbogbo ọ̀nà ìmọ̀ jọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Iṣẹ́ mi, ọ̀dọ̀ mi, ilé mi, iṣẹ́ ìránṣẹ́ àjọ mi, àní yóò mọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ọwọ́ ọ̀tún agbára rẹ, ìyọ́mọdé mi, yọ́mọdé rínú ayé mi, ẹwà tògo rẹ lára mi yóò sì mọ búyọ bó ṣe búyọ. Ìyẹn nìkan kọ́, ìwà mọ́ ní ẹ̀rí rere tó lógo tó ga jùlọ tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. Ọlọ́run ayérayé, mo tẹnumọ́, èmi gbóhùn sókè sí Ọlọ́run alààyè. Àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ ni mo béèrè fún, ìrìbọmi ìwẹ̀nùmọ́ olóòdòdó ní ẹ̀jẹ̀ Jésù, àmọ́ ṣe fún tùgbà bá tó fi jọ̀rọ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ìfẹ́, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ìwọ Ọlọ́run tó wà dòdòdòdò, mo béèrè fún ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun, àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ẹ̀jẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ tí ò nábàwọ́n, tí kò nábùlà ni, ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́ láíláí ni, ẹ̀jẹ̀ tí í ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo májẹ̀mú ìgbà tí kò tún sí májẹ̀mú kan tó lè bu rẹ̀ ni, àní ẹ̀jẹ̀ agbára ni, ẹ̀jẹ̀ tí í ṣe ìrúbọ àti ètùtù, ìjẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tún sí ètùtù àti ìrúbọ kankan mọ́, ìtọ́ tún lè rú lẹ́yìn rẹ̀ tó tún lè wúlò tó tún ní náírà kankan mọ́. Ó Ọlọ́run ayérayé, ìrìbọmi òdodo rẹ̀ àmọ́ ṣe fún mi nínú ẹ̀jẹ̀ yìí. Mò ń tẹnu mọ́, àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀run òdodo lórúkọ Jésù àmọ́ ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìtorí pé nípasẹ̀ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀run nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yìí, lèmi ti di mímọ́ pátápátá ní gbogbo ọjọ́ ayé mi, nínú gbogbo náà, ní gbogbo ọ̀nà mi. Àìnípasẹ̀ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yìí, àìní gbogbo ẹ̀sùn àti àwọn àkọsílẹ̀ gbogbo olùdí píparí, àyè ó di píparí pátá, èyí ó di píparí pátá, láì kò síbi kankan, ìjẹ́ mi ò sì ní ìdálẹ́bi, mi ò jẹ́ ẹnìkan kò lè rí ẹ̀sùn kankan sí mi, àbí kó láti jàre mi mọ́. Àìnípasẹ̀ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yìí, àìní lèmi ti lè jẹ́ ẹni tẹ́ pé kí ni, àìní gbogbo tí ṣe Sátánì àjọba òkun àtàgbà òkun àjẹni bíbí, àìní wọn kò lè ní pàtàkì lórí ayé àbí ṣe níbi àbí tí ogun òun kí ti ṣe tiẹ̀ níbi mọ́. Ìjẹ́ gbogbo àwọn ìjọba Sátánì àti Sátánì àtàgbà àti gbogbo ìjọba àti gbogbo wọn pátá, àtẹ̀pa àtẹ̀gbẹ́ àti ohun lọ lórí wọ́ọ̀bọ̀ jẹ́ fún nígbà gbogbo ọjọ́ gbogbo, àti wọ́n sì mọ tó ohun ìgbé àti ohun gbèkúta ẹgbẹ́ àánú àǹfààní àkàkọ́ òsì ṣe fún láti lè dé ọ̀dọ̀ mi àbí láti gbé ohun kóhun kan ṣe ti láti gbé ohun kan ṣe mọ́sẹ̀. Nípasẹ̀ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀rọ̀ dòdò nínú ẹ̀jẹ̀ Jésù Kristi iṣẹ́ bàbá àní ní èmi kankan fúnra mi àti mo ti lè jẹ́ ní pípé níwájú rẹ̀. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe àdára, gbogbo tí ń ṣe àìmọ́, gbogbo tí ń ṣe àìró ayé mi, àti àmọ́ ti fà tuntun gbogbo gbogbo, àmọ́ ti yọ sọ̀rọ̀ pátá kúrò ayé mi, a sì mọ̀ di tóru tóru tóru, àmọ́ ti fọ́dà kúrò ẹ̀ pátá, ayé mi ó sì mọ̀ jẹ́ mímọ́. Bẹ́ẹ̀ ni èmi ó sì mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó dáa, tó lógo, tó mọ́lẹ̀ jù, tó ga, tó dùn jùlọ, èyí tí kì í bàjẹ́ láì, tó tún pọ̀ sí ní agbára tó lójoojúmọ́, àní fún ògo àti ìlógo rẹ̀. Ǹjẹ́ pé níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, àìníwájú ènìyàn gbogbo, lórílẹ̀‐èdè gbogbo, ní àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, àní àmọ́ jẹ́ àní àwòkọ́ṣe rere àti ìmọ́lẹ̀ àti ìyọ̀ àti ìgbàlà fún àwọn èèyàn. Èyí tí á pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wọ́n sì mọ̀ jẹ́rìí fún àwọn ọmọ ìjẹ́ wọn Jésù Kristi Olúwa ìgbàlà. Ìtàn yín wọn yóò sì mọ̀ gba ìyípadà rere, ògo yóò sì mọ̀ jẹ́ tìrẹ, bẹ́ẹ̀ ni ìjọba kò sí ní bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Nípasẹ̀ ìrúbọ àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà ẹ̀jẹ̀ Jésù lóde rèé, bàbá, àìní mo ti lè jẹ́ nígbà láàrin níwájú rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo, àìní mo ti lè nígbà láàrin látọ̀dọ̀ rẹ wá, mo ti mọ̀ gbà ìdarí nígbà gbogbo látọ̀dọ̀ rẹ wá, mo ti mọ̀ pọ̀, mo ti lè mọ̀ dá mi láàrin nígbà gbogbo. Àìní pàṣẹ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù rẹ̀ ṣiṣẹ́, àìní lè wọ Ọlọ́run, àìní mo ti lè mọ̀ rí àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àtọ̀nà rere àti ti ènìyàn gbogbo gbà nígbà gbogbo ọjọ́ gbogbo. Ìjẹ́ pé àní ní ọ̀tun ní ọ̀tun, èmi ó sì mọ iyọ̀ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni èmi ó mọ ní ẹ̀rí tó lógo tó ga jù lójoojúmọ́. Ìtẹ̀síwájú tó lógo yóò sì mọ jẹ́ ti nígbà gbogbo. Èmi ó mọ tẹ̀, èmi sì mọ lékè sá ìdìbò sí ń tẹnumọ́ bàbá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi, ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdè ìlú ẹ̀jẹ̀ àmọ́ ṣe fún àti pátápátá. Àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ìrúbọ àti tí ó ṣe tù, ìrúbọ àti tí ó ṣe tù mìíràn. Àní májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú gbàjẹ́, àmọ́ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ àmọ́ ṣe bàbá mi mímọ́. Àní torí ògo tó àmọ́ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ojú Jésù nípa àbọ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayé mi kò sì mọ̀ jẹ́ mímọ́ pátá nínú àná ọmọ Jésù. Àdéhùn mi kò sì mọ̀ jẹ́ Jésù, ògo kò sì mọ̀ jẹ́ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún yàtọ̀ pátápátá àti wọ́n àti òfin jọlọ́run ni. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀ kún ayé mi. Mọ́ jóná ayé mi ti gbogbo agbára tí kò sórí, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn. Ọ̀yá ju tàtẹ̀yìnwá lọ, kí tún wá pọ̀ ní agbára, kí tún pọ̀ ní agbára náà ju pátápátá ní gbogbo ọ̀nà. Gbogbo ohun tí ń jẹ́ ohun rere kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún láti mọ̀ ṣe báyìí. Gbogbo tí ń jẹ́ ohun rere kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe ní gbogbo ọ̀nà. Àyè kó mọ̀ gbà mí láti mọ̀ ṣe rere. Àwọn òbí mi kí wọ́n sì mọ̀ ní ìsinmi ayọ̀, kí wọ́n sì mọ̀ ní ayọ̀ ní tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni oúnjẹ ọmọ kó mọ̀ jùlọ fún láti mọ̀ ṣe nípasẹ̀ mi. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti ìkà tí ó tẹ̀gbẹ́ tí agbára Ọlọ́run ẹ̀yà kọ́nù mi kò sí mọ́ jù láì sinmi àti ní àṣàlẹ̀ pátápátá. Àìní ọ̀tún àti wọn kí tún jẹ́ agbára bójá kí tún pọ̀ dágbára àti wọn kí tún jẹ́ agbára kí tún pọ̀ dágbára àti wọn ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọ̀yá àní gbogbo ọ̀nà, ọ̀yá àyè kí mi kí ṣí mi ṣe rere. Àní gbogbo ọ̀nà àyè kí mi ṣe rere. Ní gbogbo ọ̀nà àyè kọ́ mi gbà mí láti mọ̀ ṣe. Àní gbogbo ọ̀nà àyè kí mi kí mọ̀ ṣe rere. Ní gbogbo ọ̀nà àyè kọ́ mi gbà mí láti mọ̀ ṣe rere. Ó ìṣeré àyè kò tún gbọdọ̀ dídá fún láti ṣe mọ́ sí. Àní oríire kò tún gbọdọ̀ dídá fún láti ṣe mọ́. Lábẹ́ àkóso bó ti wù ní orúkọ Jésù yà kí mi ṣe Ṣe rere àní gbogbo ẹ̀kọ́ ṣe àní gbogbo ẹ̀kí mo ṣe rere ṣe àní òrèrè kan tó gbọdọ̀ dábàlẹ̀ ṣe mi lábẹ́ àkóso bó ti ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ ya kún ayé mi lódìdí, mọ̀ jù ayé mi lódìdí, mọ̀ kún ayé mi lódìdí, àmọ̀jọ́ ti gbogbo agbára tó ga sí agbára Ọlọ́run àti Jésù Kristi ni ya kún ayé mi kò sì mọ̀ jù ayé mi lódìdí, kí tó jẹ́ agbára bó ṣe ká bójú àti wá lọ́rùn yìí, kí tó pọ̀ ní agbára náà àti wá lọ, àkí tó jẹ́ agbára náà àti wá lọ, kí tó pọ̀ ní agbára náà àti wá lọ, ògo yìí kó sì mọ̀ jẹ́ sọ̀rọ̀ ní orúkọ Jésù. Nípasẹ̀ tèmi sẹ́ àní àwọn òbí mi ẹ̀yà kún bẹ́ẹ̀ sì kún fún ayọ̀ tó ga tó lógo jùlọ. Nípasẹ̀ tèmi àwọn òbí mi kún bẹ́ẹ̀ sì ní ìsinmi tó ga tó lógo jùlọ. Àní nípasẹ̀ mi sẹ́ ní orúkọ tí Jésù Kristi, ó jẹ́ ọmọ àìkó jẹ́ ayọ̀ àti ìdùnnú àti ìrọ̀rùn fún àwọn òbí mi láti mọ̀ jẹ́ ìjẹ́ pé ògo àti yóò sì mọ̀ jẹ́ tọ́lọ́run alẹ́ láì àní kò gbọ́dọ̀ korò, kò sì gbọ́dọ̀ jọ wọlé ní orúkọ tí Jésù Kristi. Gbogbo ògo kó sì mọ̀ jẹ́ tọ́lọ́run láì tí láláì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ta lẹ́ni tó ní ògo? Ọlọ́run ni. Ni mo sì ń tẹnumọ́. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kún ayé mi tí gbogbo agbára tí ṣe agbára Ọlọ́run àti ti Jésù Kristi kò sì mọ́ jò láì sinmi àti ní àṣà rẹ̀ ní gbogbo ọ̀nà ju tàti wọn lọ, kí tún wá pọ̀ ní agbára, kí tún jẹ́ agbára náà tàti wọn lọ, kí tún pọ̀ ní agbára àti kí tún jẹ́ agbára náà tàti wọn lọ. Ó gbogbo tí ń ṣe ọ̀nà ire kó bẹ̀rẹ̀ sí là fún mi. Gbogbo tí ń ṣe ọ̀nà ìbùkún ìgbéga ẹ̀yà kó là fún mi báyìí ní gbogbo ọ̀nà, kí bẹ̀rẹ̀ sí ní tayọ nínú rere gbogbo. Àní àwọn òbí mi kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ìsinmi ayọ̀ báyìí, kí wọ́n bẹ̀rẹ̀ sí kún fún ayọ̀ báyìí, kí wọ́n bẹ̀rẹ̀ sí jẹun ọmọ láì múni àdídání pẹ̀lú ògo tó ga jùlọ láyé kan gbọ́dọ̀ korò lẹ́nu wọn, bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ jọ wọn lẹ́nu. Pàápàá ẹ̀rí àtúlògùjọ kó sì mọ̀ jẹ́ tiwọn ní ọ̀tún ní ọ̀tún ní rere láti mọ̀ yẹn lógo àti nínú ayé tèmi gangan pàápàá ẹ̀rí àtúlògùjọ jùlọ kó tó àmọ́ pọ̀ sí àti wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àyà kún ayé mi lójijì kò sì mọ ojú pátápátá tí gbogbo agbára àtùkà tí agbára Ọlọ́run àti ti Jésù Kristi ni. Ìtorí pé kí ni àníta ẹlẹ́ni tó ní ògo àti Ọlọ́run ló ní gbogbo ògo àti tí kì í gbogbo rẹ̀ gbogbo ẹni ó nítorí ògo àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè èmi sọ̀rọ̀ àyè àṣetẹ̀ òwò akókòdù mi kò sì mọ ojú pẹ̀lú agbára tó ga tó tóbi ọtí agbára Ọlọ́run àti Jésù Kristi. Yàgbé ayé mi mọ̀ ojú láì sinmi ẹsẹ̀ tí gbogbo agbára tó ga jù lórúkọ Jésù Kristi ní gbogbo ọ̀nà yà lórúkọ Jésù Kristi jára bó jára lọ́nà ní gbogbo ọ̀nà kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ, ní gbogbo kí tún jára náà bó ṣe agbára, ní gbogbo kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo ọ̀nà eré ẹ̀yà pátá ẹ̀yà ọ̀là fún mi báyìí ní orúkọ Jésù. Gbogbo ọ̀nà gbẹ́gẹ́ bó ẹ̀yà kọ́là fún mi ní orúkọ Jésù. Gbogbo ọ̀nà àṣẹ ẹ̀yà kọ́là fún mi ní orúkọ Jésù. Gbogbo ọ̀nà bùkún ẹ̀yà kọ́là fún mi ní orúkọ Jésù Kristi. Oríire ayọ̀ tó ga jù ọkọ̀ bẹ̀rẹ̀ jẹ́ tèmi ní orúkọ Jésù Kristi. Bòdì àwọn òbí mi ní orúkọ Jésù Kristi, ayọ̀ tó ga tó lógo tó tóbi jùlọ, ìsinmi tó ga tó lógo tó tóbi àkọ́bẹ̀ sì jẹ́ tiwọn báyìí. Ayọ̀ tó ga tó lógo jù ọkọ̀ bẹ̀ jẹ́ tiwọn báyìí. Ìsinmi tó ga tó lógo ọkọ̀ bẹ̀ jẹ́ tiwọn báyìí. Ó jọmọ àyà nínú ayọ̀ tó go tó ga jù ẹ̀yà kọ́ bẹ̀ sì jẹ́ fún báyìí. Ẹ̀yìn láì kò gbọ́dọ̀ jọ kò sì gbọ́dọ̀ kúrò lẹ́nu wọn, láì kò gbọ́dọ̀ kúrò kò sì gbọ́dọ̀ jọ wọn lẹ́nu orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Iná ẹ̀mí mímọ́ ẹ̀yà kún ayé mi lódìdí, mọ̀ jù lódìdí, ẹ̀yà kún ayé mi lódìdí, ẹ̀yà mọ̀ jù lódìdí, ẹ̀yà kún ayé mi lódìdí, ẹ̀yà mọ̀ jù lódìdí ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ajá ìsinmi ẹ̀sẹ̀ pẹ̀lú agbára àtùkà sísá gbọ́dọ̀ àti ti Jésù Kristi. Kí tún jára bójú, kí tún padà bójú pa ògo yìí kó sì mọ̀ Jésù pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti òkè wá, ètí ìṣe agbára Ọlọ́run àti Jésù Kristi kún ayé mi lódìdí, mọ̀ jò tí gbogbo agbára tó ga tó tóbi yọ tó ní ẹgbẹ́ tó ní lòdì wọn nínú ayé mi ní gbogbo ọ̀nà. Ó yá kí tún jágbá bó jágbá, kí tún pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára lọ lórílẹ̀ alààyè. Ó yá kí ibẹ̀ sí ní gbóhùn rere ṣe, oríire gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí dìrọ̀ láti mọ̀ ṣe. Àní lórílẹ̀ alààyè gbogbo tí ń jẹ́ ìgbéga àti ìbùkún ayọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ó nípasẹ̀ ti tèmi, àwọn òbí mi wọn ò tún gbọdọ̀ mọ àìní ìsinmi, ìdààmú àti wàhálà mọ́, ṣùgbọ́n ìsinmi ayọ̀ tó ga tó lùwọ́ kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tiwọn. Bó tún gbọdọ̀ mọ tí ń jẹ́ ìbànújẹ́ àti kóró mọ́, ṣùgbọ́n ayọ̀ tó ga tó lùwọ́ kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tiwọn. Bẹ́ẹ̀ ni àní oúnjẹ ọmọ kò tún gbọdọ̀ nira, kò tún gbọdọ̀ kóró lẹ̀, kò tún gbọdọ̀ jó wọn lẹ́nu mọ́, ṣùgbọ́n kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ sí ayọ̀ àti kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ fún wọn nínú ayọ̀ àtàlàfíà àti ìdùnnú. Ìjẹ́ pé ẹ̀rí àtúlògò jùlọ yóò mọ̀ kún ẹnu wọn gbogbo, orí ọpẹ́, orin iṣẹ́ Ọlọ́run yóò mọ̀ kún ẹnu wọn nígbà gbogbo. Ìjẹ́ pé ayé tèmi gangan fún ara mi àní yóò tó àmọ́ polongo títóbi Ọlọ́run bó ṣe polongo títóbi Ọlọ́run lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti àti agbára Ọlọ́run àti ti Jésù Kristi ya kún ayé mi lórí ya mọ̀ jù láì sinmi àti ẹsẹ̀ tí gbogbo àtọ́ga tó tóbi jùlọ. Iná ẹ̀mí Ọlọ́run alààyè àní kóòlù mi kò sí mọ̀ tó gbogbo àtọ́ga tó lè gbẹ́ tó ní mọ̀ tó dàkàwé tó dàfíjọ àní kò sí mọ̀ jù láyé mi láì sinmi ẹsẹ̀ tí gbogbo agbára àti pẹ̀lú orúkọ ti Jésù Kristi tí lọ́sàrẹ̀ ẹsẹ̀ ya jù àti wọn lọ kí tó wá pọ̀ ní agbára, kí tó jágbára ní bójú kí tó pọ̀ ní agbára, kí tó jágbára bójú pọ̀ ní agbára lọ ní orúkọ Jésù Kristi lórí ilé àlàyé ya ẹgbẹ́ ṣeré nínú ògo tó ga jùlọ. Àní Gbogbo ọ̀nà kí n bẹ̀rẹ̀ sí ṣe rere, ní gbogbo ọ̀nà kí n bẹ̀rẹ̀ sí lálùyọ, ní gbogbo ọ̀nà kí n bẹ̀rẹ̀ sí lékèsà, ní gbogbo ọ̀nà àní oríire gbogbo àkọ́bẹ̀ jìnnà fẹ́ àìlóore àní orúkọ Jésù, àkí bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, àkí bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo, àkí bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí àìlóore ògo tó kọjọ. Mo pa àṣẹ mi ní orúkọ Jésù lórí àní oríire gbogbo kọ́ bẹ̀rẹ̀ jásọ láti mọ̀ sí báyìí. Ìgbà kó sì bẹ̀ jẹ́ tèmi, bẹ́ẹ̀ ni ògo kó sì bẹ̀ jẹ́ tó náà wá láàyè. Mo ní láti àkókò yìí lọ, àní àwọn òbí mi, àìpẹ́ bàtà ní orúkọ Jésù Kristi, wò tún gbọ́dọ̀ mọ tí ń jẹ́ àìní ìsinmi mọ́, mo tún gbọ́dọ̀ tí ń jẹ́ ìnira mọ́, mo tún gbọ́dọ̀ tí ń jẹ́ àláyọ̀ mọ́, mo tún gbọ́dọ̀ mọ tí ń jẹ́ àní àtijọ́ ọba àrójọ mọ́ jẹ́ mọ́. Ṣùgbọ́n àní ìsinmi tó ga tó yọ akọ́bẹ̀ sì jẹ́ ti oní gbogbo náà. Àìkú mọ̀ pọ̀ ní ìsinmi ayọ̀, ìtókùfògo àti Ọlọ́run alààyè, ìtókùfògo àti ìwọ Ọlọ́run alààyè, kó mọ̀ pọ̀ ní ayọ̀ Ọlọ́run alààyè, èyí tó ga tó lógo tó dé ẹgbẹ́ tó lógo tó kún fògo àti Ọlọ́run alààyè, àní oúnjẹ ọmọ nínú ayọ̀ àtàlàfíà tó ga tó tóbi jọ ní ẹgbẹ́ tó lójú mọ́ pẹ̀lú ògo tó ga jọ, àìkọ́ bẹ̀ sì jíjẹ fún ní orúkọ Jésù Kristi, àní kó sì mọ̀ jẹ́ àdùnnú ayọ̀ wọn nígbà gbogbo, àìkọ́ mọ̀ sí kúrò kó mọ̀ sí tó wọlé láti láyé ní orúkọ Jésù, orin ọpẹ́ àti orin ìyìn, orin ògo pẹ̀lú èrè tó ga jọ, àìkó sì mọ̀ gbẹnu wọn nígbà gbogbo láti inú ọkàn wọn wá, àìkú lè mọ orí kọ sọ́lọ́run, àì bẹ́ẹ̀ gẹ́gẹ́ ayé tèmi gan ló, àkóso mọ gbòòrò bó ti gbòòrò ní ògo lọ, kó sì mẹ́ta tó lógo tó ga jùlọ. Ìjẹ́ pé àní orin ọpẹ́, orin tógo tó ga tó ga jọ tuntun, àì láì ṣètò tẹ́lẹ̀ tí orúkọ Jésù, àkóso mọ tẹ̀lé mi jáde láti mọ yin Ọlọ́run lógo, láti mọ gbòòrò, láti mọ polongo tí bàtà gbọ́dọ̀ àti máa lọ, ògo kó sì mọ Jésù. Èyí náà mọ kún ayé mi, ní àmọ́ jòlóde, ìdá mọ kún ayé mi, mọ jòlóde, ẹ kún ayé mọ jòlóde, kí n jágbá, kí n túbọ̀ dàgbà, bó ti kó dàgbà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wò, Jósẹ́fù, ó mà jẹ́ ẹni tó rógo lò, tó sì kéde, tó sì jẹ́ ẹni tó jálákòóso gbogbo orílẹ̀-èdè ilẹ̀ Egypt. Ó jẹ́ bàbá fún Fáráò, ẹni tó jẹ́ ààrẹ ilẹ̀ Egypt. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ó kan ayé mi, ó jònú ayé mi pẹ̀lú agbára tó ga tó tóbi tó ní ẹgbẹ́ tó ní ojú wọn. Mo wá jálágbára náà pátá jà tí wọ́n lọ. Mo tún pọ̀ ní agbára náà tí pátá jà tí wọ́n lọ. Ní gbogbo ọ̀nà, ya, mo bẹ̀rẹ̀ sí rógo lò. Ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò fún rere. Ní gbogbo ọ̀nà, lábẹ́ àkóso bó ti wù kó rí, àní mo bẹ̀rẹ̀ sí tinú ọlá bọ́nà, inú gbéga bọ́nà gbéga. Gbogbo tí ń jẹ́ àṣírí ayọ̀ rere, ó di rọrùn fún mi láti mọ̀ ṣe báyìí. Èmi ò tún ní ìdádúró àbí ìdíwọ́ ohun rere kankan mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtùkà tó tẹ̀mí àti agbára Ọlọ́run, ó kún ayé mi lódidi. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo àtùkà tó tẹ̀mí àti agbára Ọlọ́run àti ti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni àní ó ń ṣòdo ayé mi pátá tí àṣì mẹ́sàn-án ju gbogbo agbára tó ga jù tó tóbi tó lọ sí ròyìn tán. Bẹ́ẹ̀ ni àní ibi tí agbára náà àti wọn ipá pátá, mo tún pọ̀ sínú agbára pátá jù àti wọn ní orúkọ ti Jésù Kristi tí wọ́n ẹ̀ṣẹ̀ ní gbogbo ọ̀nà. Àní mo dẹ tó pọ̀ ní ògo, àní mo bẹ̀ sí ṣe rere, àní bẹ̀rẹ̀ sí rógo lọ, àní mo bẹ̀ sí ṣe rere, àní mo bẹ̀ sí rógo lọ, àní gbogbo àyè bẹ̀rẹ̀ sí ní gbà mí ṣe, àní láti mọ rógo lọ, láti mọ ṣe rere, àní gbogbo ọ̀nà àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ṣe rere. Ìdíwọ́ ìdènà ìdádúró kan àní kò ṣe fún mi láti mọ ṣe rere. Gbogbo rere àìmọ́ pátá àní ó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe pẹ̀lú agbára àti àṣẹ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Ilẹ̀kùn orí gbogbo àní ó ṣí fún pátá nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní mo ti ṣe, mo bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, inú bùkún bọ́nú bùkún. Nítorí pé kí ni àní iná Ẹ̀mí Mímọ́ àtàgbà ọkọ̀ ayé mi lódidi. Àní mo kún fún iná ẹ̀mí àtàgbà ọkọ̀ ayé mi, ó sì ń jó ayé mi láìsí mẹ́sẹ̀ nípa agbára àtàkùrà ní orúkọ ti Jésù Kristi. Àní oríire gbogbo ó di rọrùn láti mọ̀ ṣe báyìí. Àní ìrere pé ó bẹ̀rẹ̀ sí wá ṣiṣẹ́ pẹ̀lú ayọ̀ pátápátá. Àní nínú ògo tó kọjá, àní bẹ̀rẹ̀ sí ní fọ́n. Nínú ògo tó kọjá, mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Nínú ògo tó kọjá, mo bẹ̀rẹ̀ sí lálùyọ. Àní nínú ògo tó kọjá, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí gbogbo pátá gbogbo ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀rí àtọ́lógo tó bẹ, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àwọn òbí mi, àní orúkọ Jésù Kristi, àní wọ́n bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí àtúnlága tó lógo tó ga jùlọ nípa agbára àti àṣẹ Ọlọ́run àní orúkọ Jésù, nípa kíkún fún ayọ̀, nípa kún fún kùnsìnmi ayọ̀, àní nípa jíjẹ ọwọ́ ọba ayọ̀ ní orúkọ Jésù ní àtàlàfà ìdáàbò ní ẹ̀ka ìjọ pé àní orúkọ Jésù nípasẹ̀ tèmi àní ní gbogbo ọ̀nà, àní wọ́n bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo àti ìyìn àti ayọ̀ tó ga jùlọ ní orúkọ Jésù. Ìdààmú àti ìfòòró àdókùn ayé wọn, àní ní gbogbo ọ̀nà, àní mo ti tinú ògo bọ́nú ògo, àní mo tinú ọbọ̀nà ọlá, àní àwọn bíbẹ̀ sí bẹ̀rẹ̀ sí pọ̀ ní ohun ní ayọ̀ àti bá àti ní ìdùnnú àti ìsinmi ayọ̀, àní bẹ́ẹ̀ ni wọ́n sì jẹ́ orí jọ̀wọ́ ọmọ ní orúkọ Jésù Kristi. Ìdádúró àbí ìdíwọ́ kan kò tún sí fún mi láti mọ̀ ṣe, láti mọ tinú ògo, láti mọ tinú abọ́nà, ògo sì jẹ́ sọ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára rẹ̀. Bẹ́ẹ̀ ni, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àtàgbára Ọlọ́run ó ń jònú ayé mi ní àsìmí Násárẹ́tì pátápátá nípa ìfarasin mi nínú Jésù Kristi, Jésù Kristi nínú mi àti nínú Ọlọ́run alààyè. Nítorí pé ó ní ẹ máa gbénu mi, èmi ó sì máa gbénu yín. Ó wá sọ pé òun ń bẹ nínú Baba, Baba ń bẹ nínú òun. Ìyẹn tí èmi bá ti wà nínú Jésù Kristi, Jésù Kristi wà nínú mi, Jésù wá tún wà nínú Ọlọ́run. Mo di àpáta dìgbòlù nípa ìfarasin mi nínú Jésù Kristi, Jésù Kristi nínú mi àti nínú Ọlọ́run alààyè. Mo di àpáta dìgbòlù. Èyí ní àtàjọ dodo.
Mo bẹ̀rẹ̀ sí ní kọlù, mo sì bẹ̀rẹ̀ sí lọ̀lúlú, mo bẹ̀rẹ̀ sí jóru téru téru. Gbogbo èyíkéyìí tó bá kọlù mi, ó di ìfọ̀tútù láì ní àtúnṣe kankan. Ìyẹn gbogbo tí ṣe Sátánì àti ìjọba òkùnkùn, agbára òkùnkùn yóò kó òkùnkùn tó bá dúró lójú ọ̀nà mi, àbí tó bá dìde àtakò àbí ìyọlẹ́nu fún ayé mi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àní mo sì kún fún agbára Ọlọ́run alààyè. Iná ẹ̀mí ó kún ayé mi lódidi tí gbogbo agbára àti àtúntò rẹ̀ mi wà ní ètí ìsàgbọ́ Ọlọ́run àti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni agbára Ọlọ́run kún ayé mi lọ́tún ní òtútù àti wọn lọ, àti gbogbo agbára àti àti ìsàgbọ́ Ọlọ́run àti Jésù Kristi rẹ̀ ó jòlú ayé mi láìsí mi àti àìsí gbogbo ní gbogbo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àìnípa ìfarasin mi nínú Jésù Kristi, àì Jésù Kristi nínú mi, àì Jésù Kristi nínú Ọlọ́run alààyè, mo di àpáta jìgbòlò, mo di ní àtàjọ rúru, àìlẹ́tàkó rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní kọlù, àní mo bẹ̀rẹ̀ sí lọ́lùlù, àní mo bẹ̀rẹ̀ sí jóru tóru tóru rẹ̀. Bẹ́ẹ̀ ni àìní èké tó bá kọlù, bẹ̀rẹ̀ sí ní fọ́ tútù. Gbogbo ohunkóhun tó lè mọ pé àní ìyọnu, ìnira, ìdíwọ́ àbí ní àbádàkọ, àìlójú ọ̀nà ṣeré àti gbígbà àti àlùyọ ọ̀bẹ ṣe, àìlójúmọ́ jẹ́ pé àìní ìyọnu àti dínà fún mi, àìnínú ilé mi àbí nínú iṣẹ́ mi àbí àwọn nínú iṣẹ́ mi àbí ìjọba nínú bó ṣe pátá, àní ó di kọlù báyìí, ó di lọ́lùlù, ó sì di jóru tóru fún pátá, àní tí ó tó bá kọlù àkókò ó di fọ́ tútù láì dáṣọ kan ní orúkọ Jésù. Nítorí pé kí ni àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àtàgbọ̀nà, iná ẹ̀mí ó kún ayé mi, ó sì ń jó pàrọ̀ pátá lọ. Bẹ́ẹ̀ ni mo dágbà ní pátá lọ, mo wá di àpáta ìdìgbòlù, èyí ní àtàjọ dandan, àìtí ń kọlù, àìtí sùn lọ́rùn tí sùn jòrò pátá, gbogbo ohun tí ṣe ohun tí yóò fògo fọ́lọ́run, àì gbogbo ohun tí ṣe ohun tí yóò fẹ́ mi fún rere, àì gbogbo ohun tí ṣe ohun tí yóò fẹ́ mi fún ògo ayọ̀, àì gbogbo tó pa ìdí ìdíwọ́ àbí ní àbí ọ̀nà àbáta fún mi, gbogbo tó pa ìdí Sátánì ìjọba òkùnkùn àti ègún àti ìpàtì májẹ̀mú àti gbogbo tí ṣe bí wàhálà gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ìyá àì gbogbo ó di kọlù, ó di lọ̀lú, ó di jòrò tó fún mi láì pátá, láì kò sí ibì kan sẹ́, àì láì sí àdúrà ní orúkọ ti Jésù Kristi. Àì náà mọ̀ kọ́ ayé mi, ó sì jẹ́ ẹ̀mí rẹ̀ ti kó tó agbọ́dọ̀ ti kọ́ ayé mi, ó sì pọ̀ ní òtún àti wàlẹ̀ ní orúkọ Jésù, nígbà tí ògo sì jẹ́ tọ́lọ́run alààyè. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Iná ẹ̀mí Ọlọ́run ó ń jònú ayé mi ní àìsinmi àti ní àṣẹ tí gbogbo agbára tó ga tó tóbi tó lè gbé tó ti wọn. Bẹ́ẹ̀ ni ọ̀tún agbára Ọlọ́run tó mo tún pọ̀ sí. Bẹ́ẹ̀ ni mo sì tún kún fún agbára Ọlọ́run ní ọ̀tún àti wá lọ ní gbogbo ọ̀nà nípa ìfarasin mi nínú Jésù Kristi, Jésù Kristi nínú mi àti nínú Ọlọ́run alààyè. Mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Gbogbo tó bá tún pè é ní ìyọnu, ìnira, ìtakò àbí ìdíwọ́ àbí ìdènà fún oríire inú ayé mi, ó di gbígbẹ dànù, ó di ohun ègbé nípa ìmọ̀ àti ète wọn, gbogbo wọn, wọ́n di ohun ègbé, ó di ohun àgbégbìn láìsí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Pátápátá àní iná Ẹ̀mí Mímọ́ àtàgbọ́ra ó kún ayé mi, ó sì ń jókòó lágbára tó ga tó tóbi jùlọ ni. Bẹ́ẹ̀ ni àní mo tún dára gba ní ọ̀tà tí mo tún pọ̀ sí ní agbára àti ní orúkọ ti Jésù Kristi. Mo ní àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó tóbi jùlọ tó lè gbọ́ tó lè láti tẹ̀mẹ́ sí agbára Ọlọ́run àti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni mo tún dára gba ní ọ̀nà tàpátá àti wá lọ, mo tún pọ̀ sí ní agbára tàpátá àti wá lọ ní orúkọ ti Jésù Kristi. Ya nípa ìfarasin mi nínú Ọlọ́run àti Jésù Kristi ni. Àní mo jẹ́ àìní ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, èmi àní kò tún ságbá bí ìjọba bí ìgbìmọ̀ kan àtútù gbọ́dọ̀ yọ mi láàrin mi ní mi náà mọ̀, àbí kò tún sẹ́nikẹ́ni kan náà àní náà àtúntò gbọ́dọ̀ jíjẹ yọrọ àbí ní àfún mi àbí takò fún mi mọ̀. Gbogbo tó àpè àní ìyọnu, gbogbo tó pè àní ìnira, gbogbo tó pè àní àtakò, gbogbo tó pè àní ogun, àní láti mọ ṣe ìdíwọ́ àbí jùlọ fún mi, láti ṣe, láti rógo, láti mọ tayọ, láti mọ ní ẹ̀rí tó rógo jùlọ lákòóyọ, àní ó bẹ̀rẹ̀ sí ní parun báyìí nípa ìmọ̀ tí ó bẹ̀rẹ̀ sí parun báyìí. Gbogbo àní ìgbésẹ̀ wọn, àní ó bẹ̀rẹ̀ sí run wọn dà pátá, àní gbogbo ìgbésẹ̀ wọn bẹ̀rẹ̀ sí run wọn pátá, àní gbogbo ìgbésẹ̀ wọn bẹ̀rẹ̀ sí run wọn pátá ní orúkọ Jésù Kristi. Agbára yòókù wò jẹ́, ìjọba yòókù wò jẹ́, ìgbìmọ̀ yòókù wò jẹ́, àní yòókù wò kó lè jẹ́, àní mi ò tó dìde ogun àbí ìyọnu àbí ìyá wípé àní òun alátakò àbí òun ní àbí fún ìṣòro ayé mi sẹ́yìn, àní ó bẹ̀rẹ̀ sí ní gbé ta gbogbo gbogbo, ó bẹ̀rẹ̀ sí ní àti gbogbo gbogbo, àní àtagbá àti gbogbo wọn nípa ìgbésẹ̀ wọn, àní pé èrò wọn, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n sì gbé dà ní orúkọ Jésù Kristi. Ìtòrí pé kí ni àní nípa ìfarasinmi náà ní Jésù Kristi ni, àní mo di ẹ̀rù tó gbẹ̀rù gbogbo mi àti jìrì tó gbẹ̀rù gbogbo mi, èmi ò tún ṣe lórí tó nira mọ́, gbogbo táyì jìrì fún àní ó ti gbé dànù, ó ti yọrọ tó pátá, ó ti gbé dànù, ó ti yọrọ pátá. Ìdẹ́mi mímọ́ Ọlọ́run àti agbára Ọlọ́run ọkọ̀ ayé mi ó sì jọ ẹ̀mí lódì, ìdẹ́mi ọkọ̀ ayé mi ó jọ ẹ̀mí, ìdá agbára ọkọ̀ ayé mi ó jọ ẹ̀mí ní ọ̀tún àti wọn lọ. Bẹ́ẹ̀ ni mo tún dàgbà ní ọ̀tún àti wọn tó pọ̀ dàgbà àti wọn, ògo sì jẹ́ sọ́nà pátá, ẹ̀rí àtúnlógún ìjọba ìṣe tiwọn pátá, ẹ̀mí ò sí dájú, mi ò ṣe jẹ́, mi ò ṣe jẹ́ ọlọ́dẹ mọ́ ní orúkọ Jésù, nígbà tí gbogbo ògo jẹ́ tọlọ́run alààyè. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, èyí tó ga tó tóbi jù tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. Bẹ́ẹ̀ ni mo sì bẹ̀rẹ̀ sí ní tayọ ní agbára Ọlọ́run alààyè. Mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní agbára Ọlọ́run tó tàtẹ̀ wá lọ ní gbogbo ọ̀nà, gẹ́gẹ́ bí Joseph ṣe rí ògo rẹ̀ gbà padà tó sì rí lò.
Èmi náà rí gbogbo ògo mi, mo gbà padà, mo sì bẹ̀rẹ̀ sí ní rí lò. Gbogbo ògo mi pátá, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo ìkólọ ọjọ́ pípẹ́ pátápátá, gbogbo ẹ̀ ó di dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Gbogbo ògo tó yẹ káwọn ìran ìṣáájú rí lò nínú ìran mi tí wọn ò rí lò, tí wọ́n fi kú, tí ń sara àwọn ogún mi ní gbogbo pátá, ó di gbà fún pátá láì kò síbi kankan. Nínú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú tó lákàwé tó láfijọ́, mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò pẹ̀lú ẹ̀mí gígùn, pẹ̀lú àlàáfíà pípé, èyí tí ò mú ìnira kankan dání nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó kún ayé mi, ó sì jó pẹ̀lú agbára tó Ọlọ́run alààyè tí í ṣe agbára Ọlọ́run àti Jésù Kristi ni. Àní mo bẹ́ẹ̀ ni mo ń pọ̀ sí ní agbára, mo tún jẹ́ agbára àti wọn lọ nínú orúkọ Jésù àti wọn lọ. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó kún ayé mi, ó sì jó pẹ̀lú agbára tí ó dàgbà, tí ó dàgbà, tí ó lójú wọn, tí ó dàgbà, tí ó dàbí Joseph. Báyìí bẹ́ẹ̀ ni mo ń pọ̀ ní agbára, mo sì jẹ́ agbára náà àti ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Gbogbo tí ṣe ògo mi pátápátá, àní ó di gbà pátápátá láì kò síbi kankan. Gbogbo tí ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù nípa agbára àti àṣẹ Ọlọ́run. Gbogbo tí ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí tí òfin nípa agbára àti àṣẹ tó ga tó lè gbẹ tó lè ní orúkọ Jésù Kristi. Àní Joseph rí ògo rẹ̀ lò, àní nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn nípa agbára Ọlọ́run àìlú ayé rẹ̀. Àní èmi náà nípa ìrìnlẹ̀ iná Ẹ̀mí Mímọ́ àtàgbọ́ Ọlọ́run inú ayé mi tó ń jò láìsí mẹ́ta tó kọ́ mi ní òdodo. Àní gbogbo tí ṣe ògo mi pátá, àní ó di gbà pátápátá, mo sì bẹ̀rẹ̀ sí rí wọn lò. Gbogbo tí ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí pátá, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn lò. Gbogbo tí ṣe àwọn ìkólọ ọjọ́ pátá, àní ó di gbà pátá tẹ̀lé tẹ̀lé, ní orúkọ Jésù, mo sì bẹ̀rẹ̀ sí wọn lò. Gbogbo tí ṣe ògo àwọn ìran ìṣáájú nínú ìran tó yẹ kí wọ́n tún wọ́n rí ní pátápátá, àní gbogbo pátá, àní orúkọ Jésù, ó di dá padà fún mi, ó ti dá mi lọ́wọ́ padà, àní mo sì bẹ̀rẹ̀ sí wọn lò nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura, àní pẹ̀lú agbára àtàṣe Ọlọ́run láì mú ìnira kankan dání ní orúkọ Jésù, mo bẹ̀rẹ̀ sí rí wọn lò, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn lò. Ògo ìran sì jẹ́ tọlọ́run alààyè, àní láì mú ìnira kankan láì sí ìdọ̀tí, àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo ẹ̀ lọ́pàá, gbogbo tí ògo mi di gbà fún mi, bẹ̀rẹ̀ sí dúró fún mi padà nínú ayọ̀ tàbí àtẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ Ọlọ́run láìsí ìnira kankan ní orúkọ Jésù. Pé àìní nípasẹ̀ tèmi sẹ́, àní àwọn òbí mi pátá, àní orúkọ Jésù sẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí jẹun ayọ̀, àní wọ́n sì kún fún ayọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sinmi ayọ̀, èrè àìtólógòjọ́, àní wọ́n bẹ̀rẹ̀ sí gba ẹnu wọn nígbà gbogbo pẹ̀lú orin yẹn, orin ọpẹ́ ìwọ, àní nípa tí àìtèmi gan, àní sì ń polongo sí òmìnira ìjọ àti wọn lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ògo mi ó jẹ́ padà fún mi, mo sì rí ọ nípa iná Ẹ̀mí Mímọ́ àtàgbọ́n tó kún ayọ̀ tó sì jọ àìsí mẹ́sẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ayọ̀ ó ń kún ayé mi, ó sì ń jó láì sinmi àti ní àṣálẹ́. Bẹ́ẹ̀ ni mò ń pọ̀ sí ní iná Ẹ̀mí Mímọ́ àtàgbára Ọlọ́run ayọ̀ ní ọ̀tun lójoojúmọ́. Èyí tí ẹnikẹ́ni ò lè pa, tẹ́nikẹ́ni ò lè dá dúró, àbí tẹ́nikẹ́ni ò lè gbé ya yọ gbà sọnù. Ó ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó ga tó tóbi tí ṣe agbára Ọlọ́run àti ti Jésù Kristi ni. Ìkórè ayọ̀ tó lógo jù, tó lógo jùlọ, ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, ìkórè ayọ̀ tí kò ṣe ròyìn, ìkórè ayọ̀ tí kò nákàwé. Yá, mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí. Ìkórè tó fọ́pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere pẹ̀lú ìbùkún Ọlọ́run alààyè tó ga jùlọ ni. Tó bẹ́ẹ̀ jẹ́ pé ààyè kò sí láti gba, ààyè kò sí létí láti gba, àní mo bẹ̀rẹ̀ sí rí ìkórè yẹn kó bẹ̀rẹ̀ sí kórè yẹn báyìí láti àkókò yìí lọ nínú ògo tó ga jùlọ, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ́n ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi. Mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò lọ́pọ̀lọpọ̀. Ògo tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni láti lò nínú ìran mi, èmi àyè bẹ̀rẹ̀ sí ní gbẹ̀mí láti máa rí wọn lò. Gbogbo tí ń ṣe ohun rere tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi, àní lọ́pọ̀lọpọ̀ èmi bẹ̀rẹ̀ sí rí àwọn ohun rere ṣe. Gbogbo rere tí wọn ò fààyè gbà nínú ìran mi, èmi ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀, àní àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti máa rí ohun rere ṣe nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní fọ́. Ìyẹn nìkan kọ́, àìmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní jàǹfààní àní nínú ìkórè ayọ̀ mi. Ìjẹ́ pé ayé tiwọn náà kún fún ògo Ọlọ́run àti àyípadà rere, tí wọ́n sì yin Ọlọ́run lógo, tí wọ́n sì mọ Ọlọ́run lógo nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti àtúntò tẹ̀mí wá ni èyí tí ń ṣàgbára Ọlọ́run àti ti Jésù Kristi, ó kún ayé mi, ó sì jó láì sinmi ẹsẹ̀ rẹ̀. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti tó ga tó tóbi tó lè gbẹ tó lè túmọ̀ tí gbogbo agbára àti àtúntò tẹ̀mí sí agbára àti ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àjọ ó ń jòlọ ayé mi, ó tún jòlọ ayé mi, ó tún mọ̀ jù ní ọ̀tún àti wá lọ. Bẹ́ẹ̀ ni mo tún jẹ́ agbára náà, mo tún pọ̀ ní agbára àti wá ní orúkọ ti Jésù Kristi náà sẹ́yìn. Ìkórè ayọ̀ tó ga jù tó tóbi tó lè gbẹ tó lè túmọ̀, ìkórè ayọ̀ tí kò ṣe ròyìn, tí kò ṣe wòtà, ìkórè ayọ̀ tí kò dákà tí kò ìkórè ayọ̀ ìtẹ́nìkẹ́ni òkòrí tẹ ìtókùn fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere, ìbùkún àti ìgbéga Ọlọ́run alààyè.
Àìnító àìṣepàdé kò tó bẹ́ẹ̀ tẹ́ kò sí láti àní mo bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, tí gbogbo agbára àti tó tẹ̀mí mọ́ àti sagbọ́rọ̀ àti ti Jésù Kristi ni ó àìnílò ayé mi àti orúkọ Jésù Kristi, àní mo bẹ̀rẹ̀ sí kó wọn báyìí, àní mo kọ́ ní àìnító àìṣepàdé kò tó bẹ́ẹ̀ tẹ́ pé àyè kò sí, àyè kò sí láti gbà ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣògo ìtí ẹnikẹ́ni òrí lòdì rọ̀ mi ni, àní ògo tó jó òrí tẹ́jọ́ gba, àní ìbẹ̀rẹ̀ sí ní wọn báyìí. Gbogbo tí ṣògo tí mo fà ìgbà ẹnikẹ́ni nínú rẹ̀ báyìí, àní gbogbo àwọn ògo lọ́pọ̀lọpọ̀ ìbẹ̀rẹ̀ sí àwọn ògo yẹn lọ báyìí, ìbẹ̀rẹ̀ sí àwọn ògo yẹn báyìí. Oríire tí mo fà ìgbà nínú rẹ̀ mi sẹ́, àìní fáfọ́n ẹnikẹ́ni láti ṣe ni, àní lọ́pọ̀lọpọ̀ ní gbogbo rẹ̀, àìbẹ̀rẹ̀ sí gbèmí láti mọ̀ ṣe àwọn oríire, àwọn ìgbéga tí mo fà ìgbà ẹnikẹ́ni nínú rẹ̀ mi ní rẹ̀, àní gbogbo ọ̀nà àìbẹ̀rẹ̀ sí gbà àwọn mímọ́ lórúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní mo bẹ̀rẹ̀ sí rógo bọ́lógo nígbà gbogbo àdúgbò kan wọn, àní bẹ̀rẹ̀ sí rógo rẹ̀ ṣe ní gbogbo ọ̀nà, àní ní gbogbo ọ̀nà, àní bẹ̀rẹ̀ sí rógo, àní bẹ̀rẹ̀ sí ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀, àní tó bẹ̀ tẹ́ pé àìkú sẹ́ jẹ́ pé kí ni àmọ́yé gbà àwọn ènìyàn, àìdọ́nà gbà àwọn ènìyàn, àní wọ́n ń jàǹfààní rẹ̀, ó sì mọ jàǹfààní rẹ̀, àní ayé wọn ń gbà yín padà, yóò sì mọ gbà yín padà, àní ògo yóò sì mọ títọ́ ìtàn ẹ̀rí ayọ̀ yóò sì mọ gbọ́dọ̀ kọ́ láti mọ nínú ògo mọ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àtàṣe náà ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì. Àní ìbẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àní mo bẹ̀rẹ̀ sí rógòrò, àní mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí lálùyọ, ìtí ayọ̀ gbẹdẹkẹ́ni láì nínú rẹ̀ mi láti ṣe ni ìjẹ́ pé kí ni àní kò ṣẹlẹ̀ rí tẹ́tẹ́ ọgbọ̀n tó jó rere ní orúkọ tí Jésù Kristi. Àní mo bẹ̀rẹ̀ sí àwọn ògo yẹn, mo bẹ̀rẹ̀ sí rere, mo bẹ̀rẹ̀ sí lálùyọ, mo bẹ̀rẹ̀ sí gbẹdẹgbẹ, ògo sì jẹ́ sọ́kọ́ pátá, ìyìn sì jẹ́ sọ́kọ́ pátá, àní ó sì mọ títọ́ láì àti láì nípa agbára àtàṣe ní orúkọ tí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo nígbàgbọ́ pé ò ń gba àwọn àdúrà yẹn. Gbọ́ bó ṣe ń gbàdúrà yẹn, ìtàn sọ ni wípé kí ni ogun tó jà àwọn ìran ìṣáájú ò ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀, ò ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀, ẹ̀jọ́ ní àjọpín. So ìwọ ti bọ́ tiẹ̀ nìyẹn. Òun àtàwọn tí wọ́n jọ dòwò pọ̀, àwọn ni kí wọ́n jọ mọ yanjú ara wọn. Èyí tó fi jẹ́ pé kí ni o gbọ́dọ̀ mọ gbàdúrà tọkàntọkàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ bá tó mú ìran wá sí ìmúṣẹ, ìwọ ló mú ti Joseph wá sí ìmúṣẹ. Ìwọ lalámọ̀ tó mọ mi, tó dá mi ní àwòrán ara rẹ, ní ìrí rẹ, ó sì fi mí jọba lórí gbogbo tó dá. Agbára rẹ, ìdẹ́mi mímọ́ rẹ, àṣẹ rẹ, ìrí rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ fi dì mí ní àmúre agbára rẹ. Yá, gẹ́gẹ́ bí o ti ṣe ti Joseph, yá wá ṣe tèmi náà ní gbogbo ọ̀nà, gbogbo ìlérí ayọ̀ àti májẹ̀mú rẹ fún ayé mi ni pátápátá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí ní gbogbo ọ̀nà pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Ẹ̀rí ayọ̀ mi kó wá lógo tó bẹ̀ dé pé àríkèbí gẹ́gẹ́ kí n tó ròyìn káwọn tí mo bá mi ròyìn. Èyí tó túmọ̀ sí pé kí ni gbogbo láì àti láíláí gbogbo àwọn tí ń pera wọn ní ibi ìkà aláìdá gbogbo ni, àní kí wọ́n mọ gbúrò mi, àní kí wọ́n mọ gbúrò kó ti tèmi, àní kí wọ́n mọ sáwọ́ gbé, kí wọ́n mọ sáwọ́ gbẹ, kí wọ́n kí n di ohun àríṣà àti ìbáṣepọ̀ ṣe kí ká di ohun àríṣà fún àwọn ibi ẹni búburú gbogbo tí ń ṣẹ̀dára pátá gbogbo ní gbogbo ọ̀nà. Ọ̀yá àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, ká di akìrobíṣí, àkìdítẹ̀mọ́, àkìgbógun tí àkìyọ lẹ́nu ní gbogbo ọjọ́ àìmí. Ẹ̀yà kí n di gbogbo ẹni tí wọ́n mọ̀ kí kú oríire ní gbogbo wákàtí, oríire, ìgbéga ọ̀tun oríṣiríṣi, àṣírí gbogbo oríṣiríṣi ní gbogbo ọ̀nà láì sinmi àti àṣà rẹ̀. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ó wọ lọ́lọ́run ògo tó ní gbogbo yìí, wọ lọ́lọ́run agbára tó sì dàbí tó mọ mi, tálámọ̀ tó mọ mi, tó sì mọ mi ní àwòrán rẹ, ní ìrí rẹ ló sì dàbí pẹ̀lú. Ó wá tó fi mí jọba lórí gbogbo tó dá àtàláṣì tá kò sí lórí gbogbo, ó ti fi àṣírí láti mọ fẹ́ náà tó wù mí. Ìwọ Ọlọ́run yìí àníwò lè gbóhùn sókè yìí Bàbá, torí ògo àṣìlógo rẹ, mò ń béèrè fún agbára rẹ, mò ń béèrè fún àṣẹ rẹ, mò ń béèrè fún ìre rẹ, mò ń béèrè fún ẹ̀mí mímọ́ rẹ, mò ń béèrè fún májẹ̀mú rẹ, mò ń béèrè fún ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé àti gbogbo rẹ, mo wá ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Olúwa, ní orúkọ Jésù, fi dì mí ní àmúlẹ̀ agbára pátá. Ó yá, fi dì mí ní àmúlẹ̀ pátá. Ó yá, fi dì mí ní àmúlẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀rọ̀ tí gbogbo wa tó fi jọ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù, gẹ́gẹ́ bó ti ṣe ti Joseph ní àṣepé, àṣetẹ̀mí ní àṣepé ní gbogbo ọ̀rọ̀ pápá, àní orúkọ Jésù, gbogbo ìlérí ayọ̀ àti májẹ̀mú ayọ̀ rẹ fún ẹ̀mí rẹ, ó yá kó bẹ̀rẹ̀ sí bá ṣe mú ṣẹ. Gbogbo ìlérí ayọ̀ àti májẹ̀mú ayọ̀ fún rẹ, kó bẹ̀rẹ̀ sí bá ṣe mú ṣẹ. Ó bọ̀ mú ti gbogbo ti ṣe Joseph bá sì mú ṣẹ, ó yá mú tèmi náà wá sí mú ṣẹ fún mi wá gbàdá àṣẹ rẹ. Ó yá ti gbogbo wá fún tèmi náà wá sí mú ṣẹ ní orúkọ Jésù Kristi. Ó yá mú tèmi náà wá sí mú ṣẹ fún ní orúkọ ti Jésù Kristi. Olórun ayé jẹ́ pé àní Orin ọpẹ́, orin ògo àti ẹni tó kọ yẹ bẹ̀rẹ̀ jẹ́ tèmi ṣe bẹ́ẹ̀ ni fún àwọn òbí gẹ́gẹ́ bí ti Jákọ́bù ṣe jẹ́, bó ṣe jẹ́ tiẹ̀, bó ṣe gbẹnu tó Jákọ́bù jẹ́ àìtẹ́gbẹ́ àbúkọ́ ló gbẹnu àwọn òbí ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi ní orúkọ Jésù, láì àti láì, ẹ̀yà ká di ohun àríṣẹ́ fún gbogbo tí ń ṣe àwọn ẹni bí ẹni búburú, àwọn àdá gbogbo pátá, gbogbo tí ń ṣe ohun tí ò dára, àti gbogbo tí ń ṣe agbára tó dára, gbogbo tí ń ṣe ẹ̀mí búburú, gbogbo tí ń ṣe ìyìnà búburú àti agbára búburú, àìkú ká di ohun àríṣẹ́ pátá gbogbo. Àìkú bẹ̀ sí gbúrò bẹ́ẹ̀, àìkú bẹ̀ sí gbogbo tí ń ṣe tèmi pátá, àìkú bẹ̀ sí sáwọ́ gbó, àìkú bẹ̀ sí sáwọ́ gbẹ, àìkú bẹ̀ sí sáwọ́ eré àṣà sọ apá lọ sọ́sọ́ gbogbo tí ń ṣe ẹ̀mí búburú, ẹ̀mí àdáradà, gbogbo tí àwọn kàyà búburú, àwọn ẹ̀dá, gbogbo tí agbára kòkó, agbára àti agbára ní orúkọ ti Jésù, láì àti lẹ́lẹ́, àìní gbogbo nígbà gbogbo gbogbo náà, láì àti lẹ́lẹ́, àti ẹ̀mí agbóhùn tí ṣe tèmi. Ọ̀yá, àríkájì akíyọlọ́nu, akínínára, akígbógútì, akídìtẹ̀mọ́, akídílọ́, akídílọ́nà láti ṣe akítàkùn fún rere ní orúkọ Jésù fún gbogbo àjíṣẹ́ níbi àti búburú ẹnìkan ìjẹ́pẹ́ ẹ̀kẹ́ tó bá dẹ̀wò sí àdé àbọ̀ fọwọ́ ara rẹ̀ ṣíra ní orúkọ Jésù Kristi, láì àti láì, àti ẹ̀mí àti gbogbo tí ṣe tèmi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àríkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ẹ̀rí rere tó lógo jùlọ, àríkí jẹ́ tí wọ́n mọ̀ kí kú oríire nígbà gbogbo dọ́jọ́ gbogbo láìsí mẹ́sẹ̀ rẹ̀, àrí fún àwọn àṣírí tó lógo tó lógo jùlọ, àdé àwọn olóṣẹ́ tuntun, àdé àwọn oríṣẹ́ tuntun, àdé àwọn mọ́tò ní àbí ilé kíkọ́ ní àbí ohun gbogbo tí ṣòwò rere, àyè àwọn ìgbéga ògo tuntun tó lọ́ga jùlọ, àdé àwọn ògo tuntun tí ọ̀rẹ́gbẹ́ tó lọ́wọ́ tí ojú òrí tí ọ̀gbẹ́ tó ní òròrí ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, yá jìmí ní àmúra agbára rẹ, yá jìmí ní àmúra agbára rẹ, yá jìmí ní àmúra agbára rẹ, yá jìmí ní àmúra ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀. O ṣé bàbá tó pé ìtìrí bẹ́ẹ̀ tó pé o ti ṣe àṣepẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi, nítorí pé gbogbo ògo jẹ́ tìrẹ, gbogbo yìí jẹ́ tìwọ Ọlọ́run alààyè. Ọ̀yá, gẹ́gẹ́ bí ayé ti gba Jósẹ́fù láti jẹ́ alákòóso gbogbo orílẹ̀-èdè ilẹ̀ Egypt, ya níbi gbogbo tẹ̀sẹ̀ ń bá tẹ̀, àyè kó bẹ̀rẹ̀ sí ní gbà mí láti mọ jẹ́ orí àtàláṣẹ́rí ayọ̀ àtẹni tó ń pàṣẹ gẹ́gẹ́ bí ọba tí wọ́n yàn mí láti mọ rúgòlò, láti mọ làlùyọ àti láti mọ gbọ́ rere ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún, súre sínú ayé mi. Àṣẹ ọ̀rẹ́ ni mo béèrè, sọ̀rọ̀ tágbà sínú ayé mi. Èmi àtọ́jọ́ mi bá súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi ní gbogbo ọ̀nà tí mo wá tó fi jẹ́ lọ́rùn ní gẹ́gẹ́ bó ti ṣe ti Jésù láti pè ní ìjẹ́ pé àní ọjọba ilẹ̀ Egypt rẹ̀, àní ó sì jẹ́ alákòóso gbogbo ilẹ̀ Egypt. Bàbá, ní orúkọ Jésù Kristi, ya àní níbi gbogbo tí bẹ́ẹ̀ àìkí bẹ̀rẹ̀ sí ní jọba, àìkí bẹ̀rẹ̀ sí jẹ́ alákòóso gbogbo, àìkí bẹ̀rẹ̀ sí tí orí, àìkí bẹ̀rẹ̀ jẹ́ aláṣẹ̀rí àyòrò gbogbo pátá òun gbogbo yakọ̀ jẹ́ sọ̀rọ̀ láti mọ̀ ṣe ìgbé yakọ̀ bẹ̀rẹ̀ jẹ́ sọ̀rọ̀ láti mọ̀ ṣe. Ọlọ́run, àìjẹ́ pé àìní pàṣẹ tèmi ṣe àwọn òbí mi àdìwọ́ jẹ́ tó ní ìsinmi ayọ̀, àwọn òbí mi wọ́n jẹ́ tó kún fún ayọ̀ tó ga jù, àwọn òbí wọ́n jẹ́ tó jẹ́ ọwọ́ ọmọ àìjẹ́ pé kì yóò jọba ẹgbẹ́ ni kì yóò kì yóò kì yóò kì yóò kì yóò kì yóò àì kì yóò kúrò lẹ́nu wọn sẹ́ ní orúkọ Jésù pé nípasẹ̀ tèmi àgẹ́gẹ́ bí Joseph àní gbogbo àwọn tó jẹ́ àwọn arákùnrin àti arábìnrin mi sẹ́ àní wọ́n jẹ́ mi gbàdá kúrò ogun tí ìṣògùn àti ìyìn àti ìdààmú àti ìfà gbogbo ọba bá àní súre sínú ayé mi látọ̀rọ̀ gba sínú ayé mi. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ dágbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ kì í ṣe fún mi, kì í ṣe fún ẹ̀tún wọn fún ògo àti ìyìn lógo ní Ọlọ́run ayérayé. Mo ní kì í ṣe fún mi, kì í ṣe fún ẹ̀tún wọn fún ògo àti ìyìn lógo ní Ọlọ́run àtòbíjọ. Ó yá, súre sínú ayé, sọ̀rọ̀ dágbà sínú ayé mi. Ó yá, gbogbo tí ṣe lè àtúntò mẹ́jọ bá sí mi ṣe mi àìní gbogbo ọ̀nà lórílẹ̀ gbogbo ìlú ìtura. Ó yá, àìkọ́ mọ̀ gbà kí mo ṣe rere. Ó yá, kí n bẹ̀ sí jẹ gaba lórí gbogbo, àkí bẹ̀ jẹ́ alákòóso gbogbo, kí n bẹ̀ ìjọba gbogbo nípa bàtà ṣẹlẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fún ara rẹ ní tó bá lè gbà. Gbogbo àwọn ọmọ sọ kò sí ohun tí mo ń jẹ́ ìwúrí tèmi wípé kí ni kí èmi kí n mọ jẹ́rìí sí títóbi àtagbára òun oore tó ṣinú ayé mi, kí wọ́n náà kó mọ jẹ́rìí sí. Ìyẹn pé gbogbo wa ló yẹ kí a mọ ní ẹ̀rí ayọ̀ níwájú Ọlọ́run pé Ọlọ́run ṣe ògo ní ayé wa. Ṣùgbọ́n nígbà tó bá kọ̀, tó bá ní ògbàdúrà, bóòlù ti fẹ́ kó ṣe ó mọ́sọ̀rọ̀ èdè nìkan tó sọ pé kí ni òun lọ sí ìlú kan, kò sì jú kó lórí ìjókòó tó jókòó sí. Sọ fún mi, ìlú tí ń lọ yẹn, bóòlù ti fẹ́ débẹ̀ nígbà tó kásẹ̀ lórí ẹsẹ̀ tí wọ́n á tó sẹ́ tó ranjú tí wọ́n á wo tẹ́lì, ọdún wo ni ó tó débẹ̀? Ó débẹ̀ tì. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ìnẹ́ Ọlọ́run ẹlẹ́dàá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Mo nídìí ire rẹ àti àṣẹ ọ̀rọ̀ rẹ nítorí ògo àti ìlógo rẹ, kí ọ̀rọ̀ ayé mi kó lè já sọ pé kó lè já sẹ́rì gẹ́gẹ́ bí ti Joseph ṣe já sọ pé ó ti já sẹ́rì. Ó bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà lórí aláyè. Àìkọ́ bẹ̀ sí gbà mí láti ní oríire ṣíṣe, kí bẹ̀rẹ̀ sí ní tayọ, kí bẹ̀rẹ̀ sí rógolo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, bàbá alágbára jùlọ, ìwọ Ọlọ́run aláṣepé, bàbá, mo ní kì í ṣe fún mi, kì í ṣe fún ènìyàn, ṣùgbọ́n fún ògo àti ìlógo rẹ ni. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì ni. Ó bàbá, àìgẹ́gẹ́ bó ti ṣe ti jábí tó Joseph ni èyí tó yà ṣe tèmi náà kọ́ yá sí òun ṣe ayé mi yà kó gbọ́ ìpadà rere àìní ògo tó wáyé kí bẹ̀rẹ̀ sí ní fọ́ oríire gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí jẹun bí àṣẹ mọ̀ ṣe àní lórí rí àlàyé gbogbo yà kí orúkọ yẹ kí bẹ̀rẹ̀ sí gbóòrò ṣe àìní lórí gbogbo oríire kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ sọ̀rọ̀ láti mọ̀ ṣe àìní àṣẹ tó ga tó lóko kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ sèmi ṣe nítorí ògo àti inú ògo rẹ bá bọ́ bẹ̀bẹ̀ mímọ́ àì kì í ṣe torí ògo èdè àbí torí ògo tẹ̀lé àbí àní nítorí ògo àti ògo àní lórí àyà kí bẹ̀rẹ̀ sí ṣe rere àkí bẹ̀rẹ̀ sí gbóòrò ṣe ìjẹ́ pé àìní pàṣẹ tèmi ṣe àní àwọn òbí mi àní ìsinmi àyọ̀ bẹ̀rẹ̀ jẹ́ tiwọn ayọ̀ bẹ̀rẹ̀ jẹ́ tiwọn òun àní oúnjẹ ọmọ ó bẹ̀rẹ̀ sí di ayọ̀ àti àti ìrọ̀fún láti mọ̀ jẹ́ tí kí yóò kúrò kí yóò jọ lẹ́nu. Bẹ́ẹ̀ ni àìní pàṣẹ tèmi ní orúkọ tí Jésù Kristi, gbogbo àwọn arákùnrin àtàrà mi ní orúkọ Jésù, ìgbà tó lè dé báyé wọn àgẹ́bí tí Joseph ṣiṣẹ́ ní orúkọ tí Jésù Kristi. Àyà súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, bàbá ọmọ ìmọ̀ súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi tí gbogbo wa tó fi jọ nítorí ògo àti inú ògo rẹ sẹ́. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́ bó o sì ń fi ọkàn kan àti ìtara gbàdúrà yẹn, bẹ́ẹ̀ náà ni ò ń ba gbogbo tí ń jẹ́ ègún, èpè àti gbogbo agbára òkùnkùn jẹ́. Sátánì ò ń sọ wọ́n gbogbo agbára, bẹ́ẹ̀ ni gbogbo ilẹ̀kùn olè, ilẹ̀kùn ògo òṣì, gbogbo ilẹ̀kùn àdàbò òsì ń tì. So wọ́n fi ṣàwàdà, fi ìtara gbàdúrà orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, mò ń tẹnu mọ́, èyí ẹnìkankan bí kò ṣe ìwọ. Ìrètí ò sí fún mi ní kankan bí kò ṣe ọ̀dọ̀ rẹ̀. Súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi láti inú ṣeun fẹ́ àtànú ẹ̀ tó wà tó dúró títí láéláé ni, àti rántí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ ni. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára mi, gbogbo ìlérí ayọ̀ àti májẹ̀mú ayọ̀ fún ayé mi kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún báyìí, kí mo tinú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìṣeré bọ́nú ìṣeré, orere gbogbo ọ̀yá láì ní aláìsí tàbí ṣùgbọ́n kó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe gbogbo ògo ọjọ́ pé tó yẹ kí n rò sí ìròyìn kó bẹ̀rẹ̀ sí dúró fún nípa agbára àṣẹ rẹ. Ìjẹ́ pé àní àti èmi àti àwọn òbí mi àti gbogbo arákùnrin mi, ọ̀yá orin ọpẹ́, orin ògo pẹ̀lú ẹ̀rí tó lógo jùlọ, ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní kọ sí ìwọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, ìwọ Ọlọ́run alágbára jùlọ, àní láti inú ìṣeun ìfẹ́ àtàánú rẹ tó wà tó dó tí lára àti ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ. Bàbá, ní orúkọ Jésù Kristi, súre sínú ayé mi, ayé rẹ ní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, tí gbogbo agbára tó ní orúkọ Jésù Kristi, nínú ògo tó ga jùlọ ayé mi kọ́ ẹ̀ ṣe fún ọ. Gbogbo ìlérí ayọ̀ àti májẹ̀mú fún ayé mi kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Gbogbo ìlérí ayọ̀ fún ayé mi, gbogbo ìlérí àti májẹ̀mú fún ayé mi ní orúkọ kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù, gbogbo tí ṣẹlẹ̀ kórè ayọ̀ láfẹ́ gbogbo ya kó sí mọ́ta, gbogbo tí ṣẹlẹ̀ kún wàhálà ìdààmú ìgbésẹ̀ òṣèṣe bóyá kó tí kò bá dá ní kó bá dá ṣẹlẹ̀. Bàbá, àdìtẹ̀síwájú kó bẹ̀rẹ̀ jẹ́ bá mi sẹ́. Bàbá, gẹ́gẹ́ bó ti ṣe Jábẹ́sì Joseph ní orúkọ Jésù Kristi, bò nítorí ògo àti inú ògo rẹ̀, àní lórí ilẹ̀ gbogbo ẹ kó bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ṣe rere, àìlè gbogbo kó bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ṣe rere, ilẹ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ṣe rere ní orúkọ Jésù. Bò ní nípasẹ̀ tèmi ní orúkọ Jésù Kristi, àwọn òbí mi àìkú wọn dẹni tó kún fún ayọ̀, àwọn òbí mi kún wọn dẹni tó kún fún ìsinmi ayọ̀, àwọn òbí mi kún wọn dẹni tó ń jẹun ọmọ ayọ̀ tó ga tó rẹ̀ pẹ̀lú ògo tó ga jùlọ, pẹ̀lú òdùnnú tó ga jùlọ. Àní orúkọ Jésù jẹ́ pé àní láìkí yóò kúrò pé ẹnì kí yóò jẹ wọn lẹ́nu. Àní nípasẹ̀ tèmi ní orúkọ Jésù, orin ọpẹ́, orin àkọ́bẹ̀sẹ̀ kọ́ ẹnu àwọn òbí mi. Bẹ́ẹ̀ ni àwọn arákùnrin àti arábìnrin gbọ́ pátá nípa agbára ṣe orí orúkọ Jésù bá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, àní gbogbo tí ṣeré àti májẹ̀mú ẹ̀rọ akófáyé mi kó bẹ̀rẹ̀ sí wá ṣe ní gbogbo ọ̀nà àìkú bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ̀ ṣeré, àìkú sì mọ̀ pẹ̀lú ògo àti ìbùkún ẹ̀, ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀lé láì tẹ̀lé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ó sì fìdí rẹ̀ múlẹ̀. Gbogbo ìran ọjọ́ pípẹ́, gbogbo ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ayé mi lọ́jọ́ pípẹ́, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì wá sí ìmúṣẹ báyìí. Gẹ́gẹ́ bí Joseph ṣe jẹ àgàbà lórílẹ̀‐èdè ilẹ̀ Egypt tó sì ṣàkóso gbogbo, bẹ́ẹ̀ ni àní lórí ilẹ̀ àdébí náà bẹ́ẹ̀ tún jẹ gàba, àní tó sì ṣàkóso gbogbo, àìláìmúni àkàndá ni ìdíwọ́ àbíjìnlẹ̀ bẹ́ẹ̀ takò kò ṣe fún mi. Joseph jọba nílẹ̀ Egypt, ẹnìkan kò sì sí láti takò. Àní kò sí àtakò àbí ìdíwọ́ kan fún mi láti mọ jẹ gàba níbi gbogbo lórílẹ̀, láti mọ tayọ, láti mọ rógòlò, láti mọ ṣe rere. Bẹ́ẹ̀ ni àìrípasẹ̀ tèmi, àwọn òbí mi wọ́n bẹ̀rẹ̀ sí ní ní ayọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ìsinmi, àwọn bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, bẹ̀rẹ̀ sí jẹun ọmọ pẹ̀lú àtúnlógo tó ògo jùlọ. Gbogbo àwọn arákùnrin àbí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe rere pẹ̀lú ẹnìkan wá bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo ní gbogbo ọ̀nà. Gbogbo rere pátá wọ́n bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run òun ayé, ẹni tó ti wà ṣáájú ká tó wà, tó tún bẹ, tó tún mọ bẹ nígbà tí ayé ò sí mọ́. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì tòótọ́, Ọlọ́run àwọn bàbá àgbà ni, Ọlọ́run Abraham, Isaac, Jacob ni, Ọlọ́run ìlérí, Ọlọ́run ìmúṣẹ ni, ó súre sínú ayé mi. Ọlọ́run onímájẹ̀mú, onímájẹ̀mú tí kì í dalẹ̀ májẹ̀mú ni, ẹni tó jọ́lọ̀ tó àti olóṣù gbogbo rẹ̀, tó sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo rẹ̀, àní ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní gbogbo ìlérí àti májẹ̀mú ọjọ́ pípẹ́ ni, gbogbo ìrẹ́rẹ́ ọjọ́ pípẹ́ ni, àní orúkọ Jésù ti ṣètò Ọlọ́run àti fún ayé mi, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí ní orúkọ Jésù Kristi. Lórí lára ẹ̀yin mo bẹ̀ sí gbó rere ṣe, àní lórí àní oore gbó bẹ̀ sí jẹ́ sọ̀rọ̀ láti ṣe, lórí àní oore ó jìrọ̀ fún láti mọ̀ ṣe báyìí, àní lórí àní àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ̀ ṣe rere, àní láti mọ̀ rógo lò ní gbogbo ọ̀nà, àní ògo tó kọjá, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ́, àní gbogbo ọ̀nà, àní àyè bẹ̀rẹ̀ sí gbà mí nínú ògo, àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí tẹ́ni tó tayọ nínú ògo, ní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ tó ń ṣe rere nínú ògo, àní gbogbo ọ̀nà, àní gbogbo tí ń ṣe ìrere ayọ̀ àti májẹ̀mú àti gbogbo ilé àfọlọ́run fáyé mi, ó bẹ̀rẹ̀ sí wá sí wọn pátá ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù, gbogbo rere pátá, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga tó tóbi tó lọ ẹgbẹ́ jùlọ, àní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù mo dẹni tó ń ti inú ògo kan bọ́lá ògo ńlá bọ́lá àdúgbò kan bọ́lá kan, bẹ́ẹ̀ ni èmi pọ̀ ní oríire gbogbo pátá, àṣẹ orí gbogbo bẹ́ẹ̀ sì jẹ́ tèmi sẹ́, ìgbé gbogbo bẹ́ẹ̀ sì jẹ́ tèmi sẹ́, ògo sì jẹ́ tọ́nà pátá ní orúkọ Jésù sẹ́, àní nípa ire àti àṣẹ àti májẹ̀mú Ọlọ́run fún ayé mi ní orúkọ Jésù sẹ́, ayé mi ò tún mọ dààmú, iṣẹ́ mi ò tún mọ ikú rẹ̀ àti dààmú àti òṣìṣẹ́ àṣẹ kankan mọ́, bẹ́ẹ̀ ni ìdádúró àbíjì wọ́n kankan kò tún fi mọ́ láti mọ láti mọ láti mọ láti ṣe rere, láti mọ fọ̀ ní ògo, láti mọ tọ́, láti mọ ṣàṣírí ayọ̀, láti mọ múnà rere wá àwọn ṣẹ̀mí ní orúkọ Jésù Kristi. Àní nípasẹ̀ ìrí àti májẹ̀mú fún ayé mi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo àwọn bèbí tí àní mo bẹ̀ sí ohun tó ń já láṣọrí ayọ̀, àní mo bẹ̀ sí kún fún sinmi ayọ̀, ayọ̀ tó ga jùlọ, àti mo bẹ̀ jọ wọ ọmọ pẹ̀lú gbogbo àwọn arákùnrin abúlé pẹ̀lú ní orúkọ Jésù Kristi. Ìgbà tó lé débẹ̀ kọ̀ọ̀kan, ilẹ̀ kórè nìkan, ó ṣí pé nìkan ní orúkọ Jésù, ẹnìkọ̀ọ̀kan bọ̀ lọ́gbó tí ń ṣe dààmú, ògo sì jẹ́ tọ́nà rẹ̀, ẹni orin ayọ̀ orin ọ̀pọ̀ ní okun ẹnì kọ̀ọ̀kan wa, láti inú ayọ̀, láti inú ọkàn kan, ó bẹ̀rẹ̀ kún ẹnì kọ̀ọ̀kan wa, ògo sì jẹ́ tọ́nà pátá ní orúkọ Jésù Kristi. Ayé mi ò tún mọ̀ dààmú kúrò ẹ̀ṣin kankan mọ́sẹ̀, bẹ́ẹ̀ ni àní àní tí orúkọ ayé mi mọ̀ kúrò láti mọ́sẹ̀ lọ́wọ́, àní mo fi jẹ́ ní orúkọ Jésù pé Ọlọ́run súre, ó sọ̀rọ̀ àṣẹ, ó sì rí àtàṣẹ, ó sì fìdí rẹ̀ mọ́lẹ̀ ayé mi, gbogbo rẹ̀ ọjọ́ pé àtìlẹ́yìn àti mọ́jọ́ pé ọbẹ̀ sì wá sí mi sórí ayé mi, nínú ògo tó wà mo bẹ̀ sí tayọ, nínú ògo tó wà mo bẹ̀ sí gbilẹ̀, àní ògo tó wà mo bẹ̀ sí tayọ, nínú ògo tó wà mo bẹ̀ sí gbẹ, ògo sì jẹ́ tó láì sí láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, àṣẹ ni kì í ṣàbà. Mo tún tẹnu mọ́ sí i, mo sì tún rán yín létí. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Gbogbo tí ń ṣe eré ayọ̀ táyé mi lọ, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ní gbogbo ọ̀nà, ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún èrè tó lógo tó ga jùlọ. Iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí kún fún èrè tó lógo tó ga jùlọ. Iṣẹ́ ìránṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí kún fún èrè tó lógo tó ga jùlọ ju ìwòye àti ìfojúsùn àti èròǹgbà mi lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ ní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi. Àní kò sí tàbí ṣùgbọ́n láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi ni, láti mọ múrò ayọ̀ wá fún mi ni, láti mọ mú mi pọ̀ ní ògo àti lórí pàrọ̀ gbóni. Oríire gbogbo tí ayé mi lọ ya, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ sẹ́ ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni ní orúkọ Jésù Kristi sábà. Ọ̀yá, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi ni, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ gbogbo orí àtọ́ ayé mi lọ, ẹ̀bẹ̀ kí mo kọ́ mi fi ẹ̀bẹ̀ sí ẹ̀bẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Àní gbogbo mi tí ẹ̀bẹ̀ sí làbẹ́ kẹ́ sí mọ gbà fún ní orúkọ Jésù. Gbogbo táwọn ìta sí mọ ẹ̀bẹ̀ sí làbẹ́ kẹ́ sí mọ gbà fún ní orúkọ Jésù. Ya gbogbo tí ṣó rere táyé mi lọ, ẹ̀bẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún yìí, ẹ̀bẹ̀ sí múrò ya ìbá fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún yìí, àní tẹ̀síwájú kọ́ bẹ̀ jẹ́ báyìí. Mo ní ẹ̀rí àtúnlógo tó kọjá kọ́ bẹ̀ jẹ́ tẹ̀ nípa agbára àti aṣọ ní orúkọ Jésù Kristi. Àyà àní gbogbo ọ̀nà, mo ní ẹ̀rí àtúnlógo tó kọjá kọ́ bẹ̀ jẹ́ tẹ̀ nípa agbára àti aṣọ ní orúkọ Jésù Kristi. Àyà àní orúkọ Jésù, gbogbo ẹ̀yángẹ̀lì ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi, gbogbo ẹ̀yángẹ̀lì oníṣẹ́ ìròyìn ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Bẹ́ẹ̀ ni àní orí bẹ́ẹ̀ àní àṣẹ òrùn kò sí tàbí ṣùgbọ́n kankan ní orúkọ Jésù nígbà tí gbogbo ògo sì ti tọ́lọ́ láì àti láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ ò fẹ́ mi fún re, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ fẹ́ ògo mọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ìlérí àti májẹ̀mú ayọ̀ fún rere Ọlọ́run fún rere fún ayé mi ọ̀kan kò ní wá sí ìmúṣẹ. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé gbogbo kìràkìtà àti làlá mi níwájú Ọlọ́run pàfo ní ọmọ já sí. Nítorí pé Ọlọ́run ló ní gbogbo ògo àti ìyìn, kì í sì pín ògo rẹ̀ pẹ̀lú ẹni, kì í fìrìn fìrìn gbígbé. O, nítorí pé Ọlọ́run ti sọ̀rọ̀, ó ti fìdí rẹ̀ múlẹ̀, ó sì jólóòtọ́ sọ̀rọ̀, ó sì gbọ́ ọ̀rọ̀ àti gbogbo ọ̀rọ̀ kan pé ojú kì yóò ti ẹnikẹ́ni tó gbẹ́kẹ̀lé òun. Ó sọ pé ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn. Mo sọ̀rọ̀ àṣetẹ̀lé ẹni yòówù kó wù kẹjẹ, ìjọba yòówù kó jẹ, agbára yòówù kó jẹ, ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo, àti ilé àtúnṣe àti ìjọba àti gbogbo pépé àti gbogbo àwọn olùfọwọ́sowọ́pọ̀ yín, ẹ gbẹ dànù, ẹ di òkú lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ yẹn yóò àní fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé kí ni ẹ ò fẹ́ mi fún rere, ẹ ò fẹ́ mi fún ayọ̀, ẹ ò fẹ́ mi fún ìgbéga, àní gbogbo ṣíṣe rere àti ìlérí àti májẹ̀mú ẹ̀fọ́ Ọlọ́run ayé mi pé kì yóò wá sí ìmúṣẹ ni. Ẹ̀yin tó sọ pé ẹ̀yin ò fẹ́ mi fún ògo sẹ̀, àní fún àlùyọ àti rere gbogbo pátá. Ẹ̀yin tó sọ pé àní ìdùnnú tún ní kí n mọ̀ wà nínú ìbàjẹ́, nínú ìdààmú, nínú ìfòòró, nínú òṣì àti nínú ìṣẹ́, nínú gbèsè nígbà gbogbo, àní nínú ìnira nígbà gbogbo. Ó ẹ̀yin tó sọ pé àní gbogbo ṣíṣe tèmi àbí iṣẹ́ mi àbí ohun tèmi àní kì yóò ní tẹ̀síwájú rere ni. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé àní ẹ̀yin lọ̀tá ohun rere, èyí tó bá ti kọ́ àti fìdí ẹ̀ gbé gẹ́gẹ́ bí èyí kò nínú òsì dùn sí, bẹ́ẹ̀ ni kí ni kó jìnnà sí. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, nítorí pé tọ́lọ́run ní ògo àti ìyìn, kì í sí pé ògo rẹ̀ pẹ̀lú kì í fi hàn gbogbo ẹ̀. Àní òun ló dá mi, ó sì mọ̀ mi, ó sì sọ pé òun dá mi togotogo ni. Gbogbo yín pátá, ẹ̀yà ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo. Ẹni yòówù kó wù kẹ́ ẹ jẹ́, ìjọba yòówù kó wù kẹ́ ẹ jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kẹ́ ẹ jẹ́, bó ti wù kẹ́ ẹ pọ̀ tó, bó ti wù kẹ́ ẹ kéré ní o tó, ìyẹn ò kàn mí. Àti ewé àti egbò ni àti ènìyàn ni àti ẹranko ni, èmi ò fẹ́ mọ̀. Àní ìrọ̀rùn àbí tòsílẹ̀ wa ni mi ò fẹ́ mọ̀. Gbogbo yín pátápátá, nítorí pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún ayé àti gbogbo tó ṣe tó pé òun ló ní gbogbo ògo àti òun ló sì dá mi ní ìrí àti ní àwòrán rẹ̀. Àní ó sì dá mi, ó sọ pé òun dá mi togotogo ni. Ó sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ tó ó sì jẹ́ òtàdúró sọ̀rọ̀ rẹ̀. Ó yá, gbogbo yín pátá sọ pé àní ẹ̀yin ò fẹ́ mi fún rere, ẹ̀yin ò fẹ́ mi fún ẹ̀rere, ẹ̀yin ò fẹ́ mi fún ayọ̀, ẹ̀yin ò fẹ́ mi fún ògo, ẹ̀yin gbogbo tí ṣe rere àti májẹ̀mú rẹ̀ fún ayé mi kò yóò wá sí mi sẹ́. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé orúkọ Jésù, ẹgbẹ́ dàtú gbogbo tí gbogbo. Ikú òjijì, ó yá, ọkà yín kúrò láyé, ikú òjijì, ọkà yín kúrò láyé, ikú òjijì, ọkà yín kúrò láyé, àní ẹgbẹ́ dàtú gbogbo, àní ikú òjijì, ọkà yín kúrò láyé. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ti ògo, àṣẹ orógùn, ògo sì jẹ́ tó lọ láì àti láì. Ẹ ti pé mo bẹ̀rẹ̀ sí inú ògo bọ́ọ̀nù ògo nígbà, mo bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí àti ògo ìjọba, àì gbogbo ẹ̀sìn bẹ̀rẹ̀ sí bá mi yọ̀ láti máa bá mi yọ̀ lógo pẹ̀lú kẹ́mi gẹ̀ kí n tó ròyìn rere tọ́lọ̀ ṣe láyé mi. Ògo sì jẹ́ tó láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Mo gbàdúrà, a gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, ẹ̀yà mọ̀ gbògo lọ, mọ̀ gbà yín lọ. Ìjọba rẹ, agbára tó mọ̀ sọ̀rọ̀ ìbò sọ̀rọ̀ láti mọ̀ fi tóbi rẹ hàn. Ju tàtẹ̀yìnwá lọ, wàá tó mọ̀ jíra agbára, wàá tó mọ̀ fi tóbi rẹ bó ṣe fẹ́. Jẹ́ kó ògo tó mọ̀ jẹ́ kó jẹ́ tirẹ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, ìwọ Ọlọ́run kìkì agbára, kìkì ọlá. Ìwọ lọ́ba tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ lọ́ba tó ní gbogbo agbára. Ìwọ ní ìjọba ìtẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè, ìwọ lálágbára tẹ́nikẹ́ni ò lè ṣẹ́gun. Ó yá, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, títóbi rẹ, ìwà rẹ, láti mọ̀ sọ̀rọ̀ ìbò sọ̀rọ̀ rẹ, láti mọ̀ dárí gbogbo jẹ, láti mọ̀ jẹ́ra gbogbo jẹ, láti mọ̀ gba gbogbo owó, láti mọ̀ yìnyín gbogbo jẹ. Ju tàtẹ̀yìnwá lọ bá àní àmọye ìlọ́po, láti mọ̀ gba gbogbo ògo, láti mọ̀ jẹ́ra agbára, láti mọ̀ yìnyín ògo, láti mọ̀ fìfẹ́ rẹ hàn, láti mọ̀ fi tóbi rẹ hàn. Jẹ́ kí ìyìn ògo akótó mọ̀ jẹ́ tirẹ̀, ìwà láyé láti mọ̀ fẹ́ bó ṣe fẹ́, títóbi rẹ láti mọ̀ fẹ́ bó ṣe fẹ́, kógo ìgò sì mọ̀ jẹ́ tirẹ̀. Àní nínú ayé ẹni kọ̀ọ̀kan wa, àyìn àtàwọn àtàwọn àti ẹgbẹ́ wọn, bàbá, àní títóbi rẹ láti mọ̀ fẹ́, agbára láti mọ̀ fẹ́, ìwà láyé láti mọ̀ jẹ́, láti mọ̀ yìnyín ògo bó ṣe fẹ́, láti mọ̀ gbógo bó ṣe fẹ́. Jẹ́ kí àánú rẹ kó tá mọ̀ fọ̀, títóbi rẹ kó tó mọ̀ fara bó ṣe fẹ́ hàn, ògo kó sì mọ̀ jẹ́ bó tirẹ̀. Àní gbogbo ọ̀nà iná ẹ̀mí mímọ́, agbára àtàṣe ìjọba láti mọ̀ sọ̀kalẹ̀, ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀. O ṣé bàbá tó gbé wọ́n ti ṣe yìí, ògo sì jẹ́ tirẹ̀ láì láì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Ọlọ́run ayérayé fún gbogbo rere ayọ̀ tí wọ́n tún ṣe nínú ayé mi. Èyí tó pé ti gbogbo agbára rẹ, mo jẹni tó ń tinú ògo bọ́nú ògo, nínú ìgbéga bọ́nú ìgbéga, nínú ìbùkún bọ́nú ìbùkún. Èmi ò tún ráhùn rere kan, gbogbo tí ń ṣe rere pátá fáyé mi, bẹ́ẹ̀ sì wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni nípasẹ̀ ti tèmi, àwọn òbí mi dẹni tó ní ìsinmi ayọ̀, tó kún fún ayọ̀, tó sì ń jẹun ayọ̀, ohun jẹ ọmọ nínú ayọ̀ àtàfẹ́ àti ìmídùn tí kò yí òkú lẹ́nu wọn, tí kò yí òjò wọn lẹ́nu náà àti lára. Nípasẹ̀ tèmi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn arákùnrin àti arábìnrin mi, wọ́n dẹni ìgbàlà gẹ́gẹ́ bí ti Joseph pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, Jésù Kristi, mo dá gbogbo padà sọ́dọ̀ ẹ̀mí mímọ́, mo sọ pé ṣe fún ìṣera lọ́kàn, ìtẹ́ yín ṣàṣepẹ́ inú ayé mi, ìtẹ́ yín bùkún ayé mi, ìtẹ́ yín súre sínú ayé mi, ìtẹ́ sọ̀rọ̀ àṣàgbàsọ mi, ìtẹ́ mú gbogbo tí ṣe àti bàjẹ́ wá sí mi, tẹ́ pé ayé mi bẹ̀rẹ̀ sí fọ́ lógo, bẹ̀rẹ̀ sí gbilẹ̀ lógo, bẹ̀rẹ̀ sí ta lógo, fún ògo àti lógo yín. Ayé mi ò tún mọ̀ dààmú àti kó àtúnṣe mọ́. Iṣẹ́ ìránṣẹ́ ìjọba àríkò tún mọ̀ dààmú àti kó àtúnṣe kankan mọ́. Ilé àtọ̀nà àríkò tún mọ̀ dààmú àti kó àtúnṣe mọ́. Gbogbo ilẹ̀kùn pátá, oṣù pátá lórí àmọ́ bẹ̀rẹ̀ sí ń ṣeré, mo bẹ̀rẹ̀ sí ta, mo bẹ̀rẹ̀ sí lógo, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, àní gbogbo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìbùkún àti ìgbéga. Èmi ò tún ṣe jáde, èmi ò ṣe jẹ́, èmi ò ṣe jìlọ̀ mọ́ nípa agbára àti àṣẹ láti mọ jí, láti mọ ṣe, láti mọ yẹn ní ògo, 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 ògo yìí láti forúkọ bàbá ìgbéra yìí mi. Mo dúpẹ́ nítorí pé àìní pàṣẹ tèmi, àwọn òbí mi jẹ́ ẹni tó ní ìsinmi ayọ̀, àwọn òbí mi jẹ́ ẹni tó kún fún ayọ̀, àwọn òbí mi jẹ́ ẹni tó ń ṣọwọ́ ọmọ ní àmúni àkẹrẹ pẹ̀lú àtúngbélógo tó wà ẹ̀rí rẹ̀ tó gbòòrò sì kún ayé ní kọ̀ọ̀kan wọn. Bẹ́ẹ̀ ni àwọn arákùnrin àti arábìnrin gbogbo àwọn ọmọ náà jẹ́ ẹni tó ń jẹ́ ní ìgbàlà, wọ́n jẹ́ ní ìbùkún, wọ́n jẹ́ ní láti wọ́n jẹ́ ní àìníkẹ́ni kókó tó ráwọn rere kan mọ́. Àìgẹ́ bó ti ṣe ju Joseph àyà wá pé Olúwa ọmọ ṣe bàbá ìmọ̀ gbọ́ pààyàn. Mo rí pé nítorí pé wọ́n ṣe bí lógo, mo rí pé tí wọ́n tún gbé ìgò rẹ̀ ayé mi, mo rí pé tí wọ́n yẹn agogo, mo rí pé wọ́n tún tẹ̀síwájú pẹ̀lú àgbà láti mọ bùkún, láti mọ láti mọ ṣe mí, láti mọ dá mi, láti mọ dá mi láre. O ṣé bàbá ìmọ̀ tó pé láì àti láì èmi ó mọ pọ̀ fún èrè tó lógo tó ga jùlọ. Èmi ó sì mọ tún alábọ́dún ògo bọ́nù ògo, ògo, ògo ìyìn láti pè ní forúkọ rẹ. O ṣé ọba ọba, àìmọ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Bàbá, bàbá, bàbá o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá, fàṣẹ pé ayọ̀ yín láyé wa o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá, fàtìlẹ́yìn ojoojúmọ́ bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ṣàṣepẹ̀ nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, tó sì múlẹ̀kùn rere ayọ̀ gbogbo kó ṣí fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ìjẹ́ pé àti ẹ àti èmi ẹnì kọ̀ọ̀kan wa, ajẹni tó ti inú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìbùkún bọ́nú ìbùkún, nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, òbí ẹnì kọ̀ọ̀kan wa jẹni tó kún fún ayọ̀, kún jẹni tó kún fún ìsinmi ayọ̀, jẹni tó bẹ̀rẹ̀ sí jẹun ọmọ nínú ayọ̀ àtàlàfíà àti ẹ̀mí gígùn pẹ̀lú ìtọ́lá láì múra kan dání. Ìjẹ́ pé gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run. Àní àti èmi àti ẹ àti òbí ẹnì kọ̀ọ̀kan wa, orin ayọ̀, orin ọpẹ́, orin ògo, ó bẹ̀rẹ̀ sí gbẹnu ẹnì kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run. Má ṣe gbàgbé o, ayé lọjà, ọ̀run nílé. So kí lohun tó lè mú ọ sọ lẹ́nu? Má ṣe fàyè gbà. Kí lohun tó lè mú ọ sọ lẹ́nu? Jìnnà sí. Kí lohun tó lè mú ọ sọ lẹ́nu? Wò ó, ṣe bẹ́ẹ̀ ni pé ò rí. Oh, Ọlọ́run fẹ́ mi, Ọlọ́run fẹ́ ọ ló sì ń kọ́ sí èmi àti ẹ lójoojúmọ́ wípé ká má ṣe gbàgbé ilé, kí má ṣe gbàgbé ilé, má ṣe gbàgbé ilé, ẹnì kọ̀ọ̀kan wa kó má ṣe gbàgbé ilé. Ilé làbọ̀ sinmi oko. Kò sí bí a ṣe lè pẹ́ láyé tó, kò sí bí a ṣe lè ní ìgbádùn tó láyé, kò lè tó ti ìjọba ọ̀run. So má ṣe gba ohunkóhun kan nínú àwọn ohun ayé yìí láti mú ọ kúò lójú ọ̀nà tọlọ́run, láti mú ọ kúò nínú ìfẹ́ Ọlọ́run, láti mú ọ jìnnà sí Ọlọ́run, láti mú ọ sọ ìjọba ọ̀run nù. Gbọ́, ìbéèrè Jésù ni pé tí wọ́n padà bá gbàgbọ́ láyé tó ń bá dé. Jésù gbọ́dọ̀ bá ìgbàgbọ́ láyé tó bá dé, ìyẹn nípasẹ̀ rẹ, nípasẹ̀ mi, nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ìyẹn ní kí ni? Nípa gbígbé ìgbé ayé wa mọ́, nípa rírìn pípé níwájú Ọlọ́run, nípa gbígbé nínú ìfẹ́ rẹ̀, nípa rírántí àwọn àṣẹ àti àwọn ìlànà tó ti là sílẹ̀ fún wa kó tó di pé ó gòkè lọ sí ọ̀run. Ìdí ni tó fi jẹ́ pé kí ni ó ṣe pàtàkì fún ọ, ó ṣe pàtàkì fún mi, ó ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa láti máa béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù, láti máa béèrè fún ọ̀tun ní ẹ̀mí mímọ́ àtàgbọ́rọ̀ Ọlọ́run àìnú ẹ̀jẹ̀ inú látòkè wá látòrí tẹ̀mí mọ́ wa tí í ṣe tọ́lọ́run alààyè, nítorí pé nípasẹ̀ eléyìí láti lè máa ṣàṣeyọrí. Ogun ayé yìí burú ju bá a ṣe ń wọ̀ lọ. Ọgbọ́n ni láti gba ìjọ onítẹ̀bọmi ní ìjọba ti fi àgbà agbára pọ̀. Wo àwọn alágbára wọn ń fipá wọ̀ ọ́. Ogun ayé yìí kì í ṣe kékeré. Wo tí Ọlọ́run ṣe fún wa tá a fojú rí, ọ̀pọ̀ tá a fojú rí lọ. Wo tá a fojú rí lásán gan, wo bí ṣe ń dá ọ̀rọ̀ mi lọ́pọ̀lọpọ̀ láàmú. Nítorí rẹ̀ ẹlòmíì lọ ń gbógun jẹ, ẹlòmíì lọ ń pokùnso. Tá bá sọ ní tọ́lọ́run bá wá fi ojú wa rí, tó bá fún wa láyìíká fojú rí tí ń ṣe fún wa gan kọ́ńkọ́. Ẹ̀rùrún ní là ń fojú rí, tẹ́lòmíì lọ gbógun jẹ, ẹlòmíì lọ pokùnso. Tá bá rí tó gunjú tọ́lọ́run ṣe fún wa gangan kọ́, èyí tá a fojú rí. Kí ni tí a ṣe? A sọ pé ká yọ parí lẹ́ẹ̀kan náà, kò nídìí ká wà ní ayé mọ́, kò nídìí, kò sí kan tó tún kù tá a tún fẹ́ ṣe ní ayé mọ́. So ìdí mò ń sọ ni wípé kí ni ìjọba ọ̀run, ó bó ṣe dára tó àti rìn débẹ̀ àti débẹ̀ kò rọrùn, àti jálábàápàdé Jésù nígbà tó bá dé kò rọrùn. Nítorí pé kí ni Sátánì sì ń kanra, ń kanra bàjẹ́ bàjẹ́ burúkú burúkú. Tó bá ń gbọ́ bàjẹ́ bàjẹ́ burúkú burúkú, Sátánì ń kanra bàjẹ́ bàjẹ́ burúkú burúkú gidi gan. Nítorí pé kí ni ó ti sọ́pọ̀ rẹ̀ nù. Ayọ̀ kò sí fún mọ́ bàjẹ́ ní tiẹ̀ ní gbogbo ìgbà. So nítorí wá dó lórí ni pé kí ni níwọ̀n bá tó wọn ti lè gba ipò yẹn padà, ẹnì kankan kò tọ́ sí láti gba ipò yẹn. Gbogbo yẹn gbọ́dọ̀ wà ní ìbànújẹ́ bíi ti tiẹ̀. So kò sí tí ò lè lò, ohun tí ó bá gbà ní fífún, ìwọ ló ní gbà, èmi ní ní gbà fún.
So ìdí tó jẹ́ pé kí ni mo gbọ́dọ̀ mọ béèrè fún iná ẹ̀mí mímọ́ àtàgbọ́rọ̀ Ọlọ́run láàárọ̀, lọ́sàn-án, láìsinmi àti láṣàárẹ̀. Mo gbọ́dọ̀ mọ béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi láìsinmi láṣàárẹ̀, nítorí pé kí ni kò sí bí àyàn sì lè ṣe tó ọmọ ní àléébù lára, ṣùgbọ́n nípa ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, wàá mọ̀ di mímọ́, ẹ̀sùn kankan kò lè jàre rẹ. Nípa agbára àti ní ìmọ̀ rẹ̀ nígbà gbogbo níròdòrè, wàá mọ̀ daṣẹ́ tó daṣẹ́gun lọ. Sátánì ìjọba òkùnkùn, wọ́n mọ̀ rí ọmọ sáwọ́gbó. So ìrìn àjò ìjọba ọ̀run ó pè fún kíyàn múra gidi gan, kíyàn sì mọ̀ kún fún agbára ẹ̀mọ́ náà. So múra, mọ̀ kíyèsára, mọ̀ ṣàṣàrò, mọ̀ rántí òfin àti àṣẹ Ọlọ́run àti ìlànà rẹ̀, kó sì mọ̀ gbé nínú rẹ̀, kó sì mọ̀ rìn pípé níwájú Ọlọ́run. Ìjọba ọ̀run èmi àti ẹ kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi ń fọhùn nínú ògo. Jósẹ́fù nílẹ̀ Egypt, ó di ọba, ó sì jẹ́ alákòóso gbogbo ilẹ̀ Egypt àti gbogbo àwọn orílẹ̀-èdè pátá gbogbo, nítorí ìyàn tó mú. Èmi àti ẹ, Ọlọ́run fún wa ní okun àtagbára, ó sì fi àjọba níbi gbogbo yòókù tá a bá dé, àní orílẹ̀-èdè gbogbo ní orúkọ Jésù Kristi. Ẹnikẹ́ni ò sì ní àǹfààní àti ìtàkùn láti já wa bọ́ gẹ́gẹ́ bí sẹ́nìkan láti tako Jósẹ́fù. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọhùn nínú ògo. Ìran rere Joseph wá sí ìmúṣẹ láì mú ìnira àti wàhálà kankan dání. Gbogbo ìran rere rẹ, gbogbo ìran rere mi, ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo ìran ayọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ìtọ́n tí ní fún ẹnì kọ̀ọ̀kan wa tó ga, tó lógo, tó tóbi jùlọ, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo àwọn tí wọ́n sọ pé kò ní wá sí ìmúṣẹ rẹ̀, wọ́n gbére ìtìjú, wọ́n sì gba ẹ̀gàn àbùkù sí ẹ̀ tí wọ́n padà wá tẹríba fún wa, èyí tí wọ́n kọ̀ láti ṣe gẹ́gẹ́ bí ti Joseph. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé. Bí Joseph ti jẹ́ orí tó sì tayọ, tó jẹ́ pé kíni nípasẹ̀ tiẹ̀ bàbá rẹ̀ ọkọ rẹ̀ sì tún sọjí. Bẹ́ẹ̀ ni àwọn arákùnrin àti arábìnrin rẹ̀ gbogbo wọn, wọ́n bọ́ nínú ìyàn àti ìdààmú àti wàhálà nípasẹ̀ tèmi, nípasẹ̀ tiẹ̀. Gbogbo àwọn òbí wa, àní ọkàn wọn sọjí, wọ́n bọ́ lógbó tí ń ṣe àìní ìsinmi, wọ́n bọ́ lógbó tí ń ṣe ìdààmú, wọ́n bẹ̀rẹ̀ sí jẹun ọmọ àti àwọn arákùnrin àti arábìnrin ẹnìkọ̀ọ̀kan wa pátápátá, àní ẹnìkọ̀ọ̀kan wọn jẹ́ ní ìgbàlà. Bẹ́ẹ̀ ni ògo sì jẹ́ tọlọ́run àti èmi àti ẹnìkọ̀ọ̀kan wa láì àkòní jábọ́, àkòní wálẹ̀ mọ́, àmọ́ gàṣẹ́ àti mọ́ lókè síta àti mọ́ tìǹbù ògo bọ́nù ògo láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo àti ọlá la dá padà sọ́dọ̀ rẹ. A sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìyẹn àwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, a sọ pé ògo ni fún orúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn fún àánú rẹ tó pọ̀ jùlọ lórí ayé nìkan wa, fún títóbi rẹ, fún àṣepẹ́ tí wọ́n ṣùnú ayé kọ̀ọ̀kan wa, fún ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú wa lọ pẹ̀lú agbára àtàṣẹ pẹ̀lú ìbùkún rẹ. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ títí àmọ́ ìyàmọ̀ ìgbòròkà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fẹ́ni kọ̀ọ̀kan wa, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa ó já sí rere, ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa ó já sayọ̀, ẹnì kọ̀ọ̀kan wa á bẹ̀ sí pọ̀ sí ní ògo nígbà ní ìbùkún. Ọlọ́run gba gbogbo ògo nínú ayé wa, yóò sì mọ gba gbogbo títí láéláé. Ìjọba rẹ̀ fìdí múlẹ̀ nínú ayé, yóò sì mọ fìdí múlẹ̀ láéláé. Bẹ́ẹ̀ ni agbá àbíjọba gbígbé mọ́ kò tún sí mọ́ láti dẹ́nì kọ̀ọ̀kan, láti dẹ́nì kọ̀ọ̀kan lọ́wọ́, láti dẹ́nì kọ̀ọ̀kan lọ́wọ́, láti dẹ́nì kọ̀ọ̀kan lọ́nà, láti mọ̀ sí, láti mọ̀ sí ní ògo bọ́nà ògo. Nígbà tí ẹ̀rí ayọ̀ wa ó tún pọ̀ sí àtẹ̀wá lọ, ògo sì jẹ́ tọ́lọ́run láì láì ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́ àti ojú rẹ̀ láti lè fi ṣèrè jẹ, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ pátá, ọwọ́ agbára àti àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ó fi dì wá mú. Gbogbo tó bá lè mú ẹnìkọ̀ọ̀kan wa kùnà ìjọba ọ̀run, ó bẹ̀rẹ̀ sí yọ sọnù kúrò ayé ẹnìkọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí mú kúrò lọ́jọ́ ẹnìkọ̀ọ̀kan wa, ilẹ̀kùn gbogbo ṣe fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.